Rahim. A kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ gbogbo àwa ẹni iyì, ẹni ẹ̀yẹ, gbogbo àwọn olólùfẹ́ òdodo káàkiri gbogbo ayẹyẹ. A kí wa kú ọjọ́ ajé lẹ́nu. Ó jẹ́ pé lọ́dọ̀ tiwa, ọjọ́ Monday lọ́dọ̀ tiwa lànà àdá tún olè gẹ́nà ọjọ́ ìsinmi ní fún wa wáyé. Àwọn bá fi Monday ìsinmi ni tó lómi ọjọ́ Monday ò ní àná òkò kan ọjọ́ tá a fi ṣiṣẹ́ mi ni àwa la mọ̀. Ọjọ́ tó lọ́n kọ ọjọ́ ajé tiwa sí, tó kọjọ́ ọjọ́ iṣẹ́ tiwa sí jàre wọn lọ́jọ́ ajé. Gbogbo ọjọ́ lọ́jọ́ ajé lọ́dọ̀ tiwa, gbogbo ọjọ́, kò sí ijọ́ tí a lè rà tá a lè gbọ́ pẹ́. Irú ọjọ́ àná nísìnyí táwọn kan pẹ́jọ́ ìsinmi, àyẹ̀gbọ́ ìta lọ̀gá wà o, ìgboro lọ̀gá wà. Ọjọ́ Monday èmi kọ́dà mi gbàlejò Monday, ẹ máa fi sinmi tèmi ni. Mo kí wa kú ọjọ́ mẹ́ta lórí ìkànnì yìí. Tí a bá wò dáadáa rí pé tó jọ́ bí méjì mẹ́ta kan tí mo ti wá sọ online báyìí. Kì í ṣe pé kò sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n likulli makana maqal, gbogbo àyè kọ̀ọ̀kan ní mo ti ní ọ̀rọ̀ tí ẹ máa sọ ń bẹ̀, and bẹ́ẹ̀ dẹ̀ ní gbogbo ọ̀rọ̀ kọ̀ọ̀kan ní àsìkò. Bí tí mo fẹ́ sọ gan nìyẹn, kì í ṣe ìrìn kí n lò ẹ̀. So ọ̀rọ̀ kọ̀ọ̀kan, gbogbo ọ̀rọ̀ kọ̀ọ̀kan ló ní àsìkò téèyàn sọ. Bẹ́ẹ̀ bá sì máa wo program dáadáa, mi kì í ṣe ẹni tí ó kàn sáré tí n bá kàn sí ọ̀rọ̀ sáré wá sọ online wá. No, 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 mi kì í ṣe bẹ́ẹ̀. Màá tọ́ láti wádìí, kí n ṣe thorough investigation mi dáadáa, kí n dẹ̀ rẹ̀ gbá, torí pé ọ̀rọ̀ téèyàn bá sọ lórí afẹ́fẹ́ ń bí tí ò bá ní hújà, tí ò ní misdákùnú ọ̀rọ̀ tí ò ẹ̀hẹ́n, ọ̀rọ̀ ẹ̀ pọ̀rọ̀ yẹ̀yẹ́ ni, kódà yóò padà yíwọ́ mọ́yàn lọ́wọ́ tó bá yá. So ó máa ń fa tí mi kì í fi sáré máa bọ̀ wá sọ́nláì láti wá bá sọ̀rọ̀ kan. Má ṣe wádìí mi kí n tó wá. So n tó fà á sí pé tọ̀, kò sẹ́ni tí ò ní ọ̀rọ̀ tó tẹ̀sán tí ó máa jẹ́ kó máa di tí ó máa jẹ́ bí tí ó máa jẹ́ kéèyàn bí sílẹ̀ kọ̀ọ̀kan. Nígbà pé tá à ń ṣe yìí kì í ṣe iṣẹ́, kì í ṣe iṣẹ́ làwa fi ń ṣe, bí ó ṣe pé à ń ṣe ẹ̀tọ́ wa gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ọkọ fún ìlú Ògbómọ̀ṣọ́. Nítorí bẹ́ẹ̀, mo kí gbogbo akójọ mẹ́ta, àkó àsìkò yìí, mo kí gbogbo mùsùlùmí ayé, àkó mọ̀rọ̀ ọdún iléyá tó ń bọ̀ lójú ọ̀nà. Ọlọ́run jẹ́ òṣojú ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa, wọn ò ní ṣe lẹ́yìn wa. Gbogbo wa táwọn tí tá a ti rẹ́ran, tá a ti rẹ́ran wọn ò ní kú o. Ẹ má fàgbòjá o. Bí ẹ bá fi àgbòjá nísìn, ẹni tí bá ń fi àgbòjá yẹ kí wọ́n mú kí wọ́n lu ni o. Àgbo tí wọ́n o wọ́n lọ fún àgbòjá. Mo wá àwọn kan jò ní wọ́n fi àgbòjá ṣe nígbà tí àgbóyún tí ọkàn báyìí, ọkàn báyìí wòlé kú straight ni ẹ pé wọ́n fọra wọn síra wọn. Àwọn ẹ má fàgbòjá o. Àwa tá a ti rò ẹran tá a sì fẹ́ pa, Ọlọ́run bọ̀ wá láṣẹrẹ. Àwa tá a ti ẹ̀ fọkàn sí pa ti ẹ̀ pa tápá ti mọ̀ pé tá a ti ẹ̀ bá kò ti kún fún wa ká jẹ́ ni, Ọlọ́run kò mọ́ gbàdá fi àtiwá náà gbogbo apápátá. Ọlọ́run kò sọ ẹ̀mí wa ju iléyá lọ. Mo kí gbogbo àwa ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì náà kó àkó àsìkò yìí, Ọlọ́run nìkan kọ̀ọ̀kan wálé. Mo kí bàbá wa Aláyélúwà, His Imperial Majesty ọba wa Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, kábíyèsí o. Ọlọ́run ṣàjà àjọ bàbá pẹ́. Ẹ àbúrò mọ́sá iláyè ṣàdúrà fún bàbá tẹ́nitẹ́ni tìkísà ní tààtàn. Ẹ bàbá Ghandi, Ọlọ́run bàbá ìṣọ́ ẹ̀ṣọ́ yín, yóò mọ̀ dáwọ̀ ẹ̀bùn yín. Bàbá ẹ̀gbọ́ a ní ìkáyé ni bàbá èyí ń kálukú bá kí mi ọkàn máa bínú ẹ ẹ kan àmọ́ ní ìkáyé ni bàbá ẹ̀rọ bí tí bàbá dé láyé tí wọn ò ní gba ìgbẹ́yẹ ní gbogbo Nàìjíríà yìí, gbogbo ayé ní sẹ́ pé àwa ti lọ sí òkè òkun lóríṣiríṣi láti lọ kí wọn tí wọ́n sì gba ìyà àtẹ̀yẹ kó mi. Bàbá ẹni tẹ́ láíláí, ẹni wàá sọ àbùkù, ẹni wàá sọ ẹ̀tẹ́. Mú kí ìmáàmù ọba, ìmáàmù wa Habibullah Ayélára, mo kí Ọlọ́run musa ìbáwá gbogbo tí gbogbo ẹ̀yin lóye báyẹn ni mo kí. Ọlọ́run ìjọba ìjọba nìkan ó pé gbogbo ẹ̀yin tiwa tẹ́ jẹ́ ọmọ ọkọ, ọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ ọkọ ojúlówó, ọmọ ọkọ Ògbómọ̀ṣọ́, ìwọ tó mọ̀ rẹ pé èmi ọmọ ọkọ lèmi, mo kí ẹ láti bí dé òkè òkun, dé òkè ọya, gbogbo wa ni mo kí. Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú ẹnì kọ̀ọ̀kan wa tá a ti ń wájà àti mú náà ní bàjẹ́. Àmọ́dé kí wá kú múra Cradle Carnival tí ń bọ̀ ní December ọdún eléyìí, àtún agbẹ́rẹ́ gẹ̀dígẹ̀ ọdún Cradle Carnival ọdún yóò tún òun tún látánú, yóò tún wá wọ́n tún wá yóò níyọ̀, yóò ní mangi, wọ́n tún wá foyin sí ẹ ẹ ọbẹ̀ tí yẹn wá ti sè, ó tún foyin sí ẹ yóò tún dùn, tí ó tún fẹ́ tó dùn wọn àṣejù, ó tún wá fẹ́ wù ọ́ tẹ́ pé bí yẹn bá sọ̀rọ̀ èyí ò ní jẹ́jẹ́dì. Ọlọ́run kó sọ mi wájú wa náà lọ, kó gbogbo wa láṣẹ pé gbogbo pátá ọdún tá a máa ń náwó sí ni tẹ́nìkan kiri tí ń kọ́mùsì kankan àtọwọ́ anybody. Ọlọ́run kó bu wa láṣẹ gbogbo àwọn tí ó wù látòkè òkun, lọ́n bá wa sọ wọn. Àwọn tí já sí pé lílà náà wà tí wọ́n máa wá bá wa, Ọlọ́run tí wọ́n máa bá wa dáadáa lọ́nà bí lọ́dọ̀ Ọlọ́run. Ìkànnì yìí, gẹ́gẹ́ bí n tí èmi represent, mi ò represent mùsùlùmí nìkan, mi represent kìrìsìtẹ́nì nìkan, mi represent oníṣẹ̀ṣe, mo represent gbogbo tí ń jẹ́ ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́, both Christian, both Muslim, Christian and oníṣẹ̀ṣe ẹni mi represent. Tí ń jásí pé òun lè fi lérí mi kí n máa tí wọ́n bá fẹ́ dá sọ́rọ̀ ẹ̀sìn lọ́tọ̀, ṣùgbọ́n lọ́rọ̀ Ògbómọ̀ṣọ́, mo represent gbogbo tí ń jẹ́ ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́. Àwọn èèyàn kan bẹ, àwọn represent mùsùlùmí, tó ẹgbẹ́ ọ̀rọ̀ tó bá ti jẹ́ mọ́ ọ̀rọ̀ mùsùlùmí nìkan, ọ̀rọ̀ Islam nìkan òní wọ́n sọ, tí wọ́n sì rí pé àwọn rí ẹ̀rí, tí wọ́n rí pé àwọn ń ṣe ìwádìí lórí ẹ̀ dáadáa tó sọ tí wọ́n bá sọ. Àwọn kan represent Christian bẹ́ẹ̀, bóyá mi represent gbogbo tí ń jẹ́ ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ ni ló fà á gbogbo ibi tí ọ̀rọ̀ bá wó sí àbí ká sọ.
Mo fídíò kan lánàá. Ìgbà tí mo fídíò yẹn, fídíò yẹn ò ṣe tó le púpọ̀, n tó jẹ́ ó dùn níbi tó wó sí, ibi tó ṣẹlẹ̀ sí, ibi tí fídíò yẹn tó ṣẹlẹ̀ sí ní ló jẹ́ ó dùn wá. Àwa náà mọ̀ pé irú ẹ̀ ń bẹ, kò sì lè mọ́ ṣẹlẹ̀. Oríṣiríṣi èmi kì í sì sẹ́ni tí wọ́n ṣẹ̀ mọ́ sẹ́ndì ọ̀rọ̀ sí. Tí n bá ti rí nǹkan ń wádìí fúnra mi. Ẹ èyí tá à ń ṣe yìí, ẹlòmíín mọ value ẹ̀, but ṣé mi ló yẹ kó jẹ́, ṣé kò sẹ́wà òun ló yẹ kó jẹ́ òjé ó lè kò jẹ́ kó ṣó rẹ̀. Ṣùgbọ́n a nítorí àwa tá a jọ wà nulẹ̀ ká torí bí kó wá ti ń ṣe ká mọ̀ wá sọ̀rọ̀ sí gbogbo, torí ọ̀rọ̀ tó bá fi lórí Facebook ó ti dọ̀rọ̀ gbogbo ayé. Àwa yìí sì ni à ń sọ̀rọ̀ fún gbogbo ayé, gbogbo tí kò wá bá sọ ní kọ̀rọ̀ inú kọ̀rọ̀ nu. Ṣùgbọ́n àwa là ń sọ sí gbogbo ayé. Kódà mo fẹ́ lé nínú fídíò àwa táwọn ṣe fídíò yìí látòrí tèmi, ọlọ́ba níkà, àbáwá olóríire TV, àbùkádà Abdulaziz, àwa la jẹ́ kó clear sí gbogbo ayé wípé gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ àdìtẹ́ wa o. Tí ìbá sà wa àtọlọ́hun tí jásí pé Ọlọ́run kan ń gbẹnu wa sọ̀rọ̀, ayé ò nífẹ̀ẹ́ mọ òtítọ́. Yorùbá ní oṣù ohun tàǹbà èmi ló fìdí ẹnu ló fẹ́ fìdí ẹ̀ hàn. Nítorí wàá jẹ́ kí n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, ó ní pé mo ti sọ mọ́jẹ̀mú ní mọ́jẹ̀mú, gbogbo ẹni tó bá ti ti ẹsẹ̀ àbùkù sí orí àpèrè sọ̀hún, gbogbo ibi tó wù kó bá wó sí, èmi àròsọ fíọ́ jáde tí n bá ti di fact mú o. Fúnra bójú bá bá mi bẹ́ẹ̀ ni mo sọ sọ pé ayé tèmi, mo sì fẹ́ lọ ayé tèmi yàtọ̀ sí ẹ̀. Àwọn fídíò mi dandan kọ́ ni kò wò, dandan kọ́ ni kò comment. Mi ò wá viewers, mi dẹ̀ wá followers. Wàláhì àṣìṣ yìí tí mo wá láti wá ṣe láti máa sọ òdodo fáwọn tó fẹ́ gbọ́, láti fi tí ń jẹ́ ìdí òdodo múlẹ̀ fáwọn tí wọ́n ṣe tán àti gbọ́ tí ń jódodo. Kì í ṣàwọn onífẹ̀ẹ́nu. Mi ò wá fún àwọn onífẹ̀ẹ́nu o, mi ò wá fún onífẹ̀ẹ́nu. Gbogbo tó wà fún onífẹ̀ẹ́nu ni ọ̀nà kọ́ ni kò wo nígbà ìṣáà ìgbọ́dọ̀ lọ́wọ́ bàbá rẹ̀. So máa mọ kọ́ máa kọ́mẹ́ǹtì nǹkan tí ó mú ọ tó fi ṣàgbákò. Ẹ̀hẹ́, ìwọ sọ ra fóònù fún mi. So tó bá wù mí lè fi fóònù mi ṣe mi, mo dẹ̀ lẹ́nu mi, tó bá tù mí mo lè fẹ́nu mi sọ. Gbogbo àwa tí ń wọ̀n lẹ́dà kan, ẹ wá jẹ́ lólùfẹ́ òdodo, ẹ bá mi share program yìí. Níjẹ́ kí n sọ lórí ọ̀rọ̀ àwọn mufti gbogbo Ọ̀yọ́ State, àwọn nǹkan tó pọ̀ níjẹ̀sán parí. Àkọ́kọ́, a gbọ́dọ̀ ṣàbòsí. Sẹ́rí àwọn nǹkan bẹ tí bá ti ń di pé à ń ṣe, ó ti ń dá ṣàbòsí nìyẹn o. Nǹkan àkọ́kọ́ ni pé gbogbo mùsùlùmí ayé Ògbómọ̀ṣọ́ yẹn, ẹ kí wọ́n kọ́ fi yé yín o. Gbogbo àdánwò tó kan Ògbómọ̀ṣọ́ lẹ́nìí, gbogbo àbùkù tó ń kan ọba lẹ́nìí, ẹ̀yin mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ẹ̀yin lẹ kó ọba o. Àfáà Hamzat Rasheed, ẹ̀ṣẹ̀ ẹ bá mi ṣá program yìí sí àwọn groups ẹ bá mọ̀. Ẹ àyà àfi Fọláṣadé Bùkọ́lá, ẹ ṣá àwọn program yìí. Gbogbo àbùkù tó ń kan ọba lẹ́nìí, bàbá ọba Ghandi Afọlábí Ọláoyè Ṣọ̀ún tó Ògbómọ̀ṣọ́ tèní, àwa mùsùlùmí Ògbómọ̀ṣọ́ la sí kíni, àwa la kírètì àbùkù, àwa la gbé àbùkù lọ kan ọba. So a gbọ́dọ̀ wá sá. Abáṣọ wá nìkan tó fẹ́ sá, tó fẹ́ ṣe, ó fẹ́ dín bí pé bóyá àbí afẹ́ rí àkùdé kan àbí ká sọ. Àkọ́kọ́ nù, ká lọ mọ̀ pé gbogbo àbùkù tó ń kan ọba lẹ́nìí, látọwọ́ ìmáàmù ni o, látọwọ́ àwọn ará àta ni o, látọwọ́ àwọn àgbàlagbà kò kan tí ìsọmọ Ògbómọ̀ṣọ́ ni, àwa yìí la fi àbùkù yẹn kan ọba, àwa yìí la ṣe kíni, àwa la kó ẹrẹ̀ yí ọba lára. Orúkọ náà pé ọba tán, àwa yẹn wá sá torí ẹ̀ náà. Mr. Akamu Ìdòwú, long time sir, ẹ káàbọ̀ sir. Bàbá yẹn wá torí àbùkù yẹn náà kí wọ́n wáyé ti mùsùlùmí, wọ́n sì wá torí àbùkù náà kí wọ́n wá sàbòsí o. So àwa náà gbọ́dọ̀ sàbòsí, a sì ní í ṣe. Èmi ò wojú rí ẹni kankan lẹ́yìn ojú rí Ọlọ́run tó pé tí mò ń ṣe yìí òdodo ni mo wà. Ọlọ́run tí ó ní ẹ̀san ló ti san mí lẹ́san. Yẹ mo ti ń ṣe náà, ta ṣe àwọn tí ń kí wa yìí sábà ṣe Ògbómọ̀ṣọ́ gan. Àwọn tí sábà ń kí wa tí sọ fún wa pé tẹ́ ń ṣe ẹkúṣẹ́ sọ kí wa ní ìjọ tí mo sọ sórí Facebook yìí tí mo ní à wọ́n fẹ́ gbé mi o, wọ́n fẹ́ ṣe gbá o, tí wọ́n ṣe kò sẹ́ni tí ọ̀gbọ́n gbogbo yín. Èwo ló pè mí nínú yín tó ní pé àṣọ tó tiẹ̀ ṣàdúà? Mo kí àwa ní mọ́ṣáhun, bàbá wa Ìmáàmù Sùlù, mo kí wọn púpọ̀. Ẹlẹ́sọ̀ ìbùkún Adékun, thank you very much. Ọlọ́run ṣá program yìí. Ọlọ́run bàbá Ìmáàmù Sùlù, Ọlọ́run bá mi dúró tì wọ́n. Ẹni tí bá ń ṣe àṣọ, ẹni tí ò ṣe yan ọmọdé, àmọ́ ẹni tó bá ṣe tábà rí àṣọ. Ọmọ sàjáde bàbá Ìmáàmù Sùlù pẹ́. Ọlọ́run má fi wọ́n lẹ̀. Àwa ní mọ́ṣáhun, Ọlọ́run ní jí ó bàjẹ́ fún yín. Ọlọ́run bá dúró tì yín lánàá Muhammad àti gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ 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 lọ tá a lè dákọ̀. Nígbà tí wọ́n sọ̀rọ̀ yẹn sínú gúrùpù gangan, èèyàn mẹ́rin lọ sọ̀rọ̀ nípa tó ṣe pé wá níjà sí pé kí nǹkan bá ṣe wá náà bẹ́ẹ̀ kálukú ti mọ̀ wòran nù. Àbáwò ní í ṣe àwọ̀ wá ṣe nǹkan, àwa máa ń sọ̀rọ̀ pé tí nǹkan bá ṣe wá, Ọlọ́run náà ni ó wá dúró tì wá. Ẹ̀ láfi ní sàbòsí, ní sàbòsí, wallahi láti ní sàbòsí. Mo fi Muhammad búra, ní ṣe àbòsí. Mo fi ìjọ tí ó kù mí kù sàárè búra, ní sàbòsí. Mo fi ìjọ tí ó kù mí kù Ọlọ́run tó ní mi búra sí, ní sàbòsí. Gbogbo tó bá yẹ kí n sọ ní sọ tí n bá mọ̀. Àwa mùsùlùmí la kéré, àwa la kó àgbákò, la kó akó ẹrẹ, la kó ran ọba.
Fúnra ọba jẹ́ ni ọba jẹ́ lórí gbogbo. Níjọ́ ọba ti débẹ̀, irú àwọn sẹ́gbọ́n kò ní ṣiṣẹ́ kan, oníṣẹ̀ṣẹ̀ kan bú kábíyèsí, sẹ́gbọ́n kíkìrìsẹ́nì kan bọ́ bẹ́ẹ̀ kó bú ọba Ghandi. Ìbáwa náà ni gbogbo àwọn aráàta ti ń bú ọba Ghandi, gbogbo ọba mùsùlùmí ni wọ́n. Ṣé mufti wo lásọ ni? Sóní ọmọdé lásọ, oníyàwó mẹ́ta lásọ ni, àtàwọn bẹ́ẹ̀ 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 lọ. Àwa ro àgbákò, àwa kí n ro pàwọ́ la kó àbùkù yẹn rẹ̀ bá ọba, a kì í rò ó. A tún mọ wá ṣe àwọn kankan tí ó tún mọ wá jẹ́ kí ọba máa rí pé ṣé pé mo ti ṣìṣe báyìí, ṣé kìí ṣe pé àwọn ẹni yìí ń play mi báyìí. Ọ̀rọ̀ wá sí ọ̀rọ̀ online, ọ̀rọ̀ àgbọ̀dọ̀ paná kọ̀rọ̀ á pa online náà láti sọ fún gbogbo ayé tó wà láti paná rẹ̀. Tẹ́ bá sí ọ, wọ́n bó kọ̀ rẹ jẹ́ lórí Facebook, ó wá bọ́ sí WhatsApp, òun tó ń ṣe padà. Àfà níjọ́ tó bá jáde síta lọ́mọ pé kíní kankan ò tí ì ṣe, àṣé nǹkan sí nǹkan ṣe mí. Níjọ́ wọn sọ níjọ́ tí àwọn nǹkan báwọn ti ẹ̀sùn bàbá ni ẹ̀bẹ́ nìkan náà ló pè wá látòkùn mọ̀ṣọ́ tá a sọ fi ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ bí mo ti sọ́sọ́ online tó ta ló pè pé tó ti ṣàdúrà pé nǹkan kò ní í ṣe yín lẹ́yìn àwọn olólùfẹ́ wa tán program náà, Ọlọ́run kò ní í ṣe ọ́. Àwa náà sì ti mọ̀ tó ní ìfi ní sàbòsí mi sì fi ní gbè lẹ́yìn ẹnìkankan àfi òdodo, orí òdodo ní dúró sí. Ọ̀rọ̀ àbá mufti gbogbo Ọ̀yọ́ State, Ọlọ́run mọ́sàájá rí pé àbá òkú mèbó, Ọlọ́run ò ní jí ó bàjẹ́ fún yín. Ní ìjọ tí àfáwa àlífà Muhammadu Jamiu tó gbé ìmáàmù alápásápá yìí tó gbé lọ sí apàké, tó gbé wa apàké, ó ti jẹ́ pé àfáà Jamiu àfáà wa sì ní báyìí, torí ẹni tó bá ti jẹ́ khalifa àfá èèyàn òun náà sì làfẹ́ èèyàn, bó ti jẹ́ khalifa àbá tó ní tó sẹ́yìn agojú àfá kọ́dà àríra àkíra. Mo sọ sí gbogbo ayé pé ó lọ ó gbé ọ̀tá ìlú wá sínú apàké, ó gbé ọ̀tá ìlú, torí pé wọ́n ti jẹ́ ọ̀tá ọba automatically ọ̀tá ìlú ni. Ṣé ẹ mọ̀ pé bí ìmáàmù alápásápá yìí ṣe gbé ọba lọ kóòtù yẹn, gbogbo ìlú ló gbé lọ kóòtù, ààrò bẹ́ẹ̀ ṣá, gbogbo ìlú ló gbé lọ kóòtù, torí pé ẹni tí ń represent gbogbo ìlú yẹn ọba ni. Ìmáàmù represent ẹ̀sìn mùsùlùmí nìkan, pásítọ̀ represent ẹ̀sìn kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ làwọn olúwo represent oníṣẹ̀ṣe, ẹni tí gbogbo ìlú yẹn ti represent ẹ̀ ọba ni. Mr. Elesa Okun Adekunle from Kwara State, thank you, welcome to this program. Ẹ bá wa share program yìí. Mr. Joseph Adeyemi, you welcome, sir. So ìlú fàdá òfin ní sábòsí, kò síbi tí kínyẹn lè fọ́ọ̀sì ní sọ̀rọ̀, ó fọ́ọ̀sì lè bàbá mi mo sọ̀rọ̀ síbẹ̀ tó ìta tó wá kù. Yìnyín sì kọ́ dání bá kí bá kí mi pàtó ṣé olóòtú gbèsè ayé mi tẹ́lẹ̀ ni. Ẹni tí ó bá rí òótọ́ tó bá gbọ́ pé ta sọ yóò tọ́ kì í sẹ́fẹ̀ẹ́ wà lẹ́kọ̀ọ́ ní bínú yóò tún bẹ̀ ṣe ni. Àbá mú sọ Ọ̀yọ́ State, ọlọ́mọṣàjà rí pé yìnyín wá láti wá yìnyín sọ́ọ̀tì mufti mọ́rù bẹ́ẹ̀, yìnyín wá láti wá bá wọn sọ fáàtì yẹn àti gbogbo wa tá jẹ́ mùsùlùmí Ògbómọ̀ṣọ́ yẹn yẹn mo wá àti gbogbo wa tá jẹ́ mùsùlùmí Ògbómọ̀ṣọ́ yẹn yẹn mo wá láti wá sọ fáàtì fún. Tí mo bá ti wá sọ fáàtì ti fẹ́ sọ, ìhà tó bá wù kó wá kókó sí, tó bá ti wù yín kẹ́ fetí ìfẹ́ gbọ́, tó bá wù yín kẹ́ fetí àbòsí gbọ́. Mi ń tọrọ, mi ń retí 10K lọ́wọ́ anybody náà tẹ́lẹ̀, wàláhì àsìn mo lọ́dọ̀ Ọlọ́run mo ti ń retí ẹ̀. Ẹlòmíì òbí mo gbọ́ ẹ Facebook ń fún mi lówó ni, èmi sì monetize Facebook mi. Ẹ̀kejì inú ẹ̀kẹta ní ijọ́ tí ìmáàmù Ọ̀fà tẹ́ gbọ́n wá s'Ògbómọ̀ṣọ́ tẹ́ pè wọ́n, ìrẹ́bẹ́ sọ fún ìmáàmù, ẹni ẹ sọ fún ìmáàmù wípé nǹkan báyìí la fẹ́. Ìmáàmù gangan sì mọ̀ pé l'Ògbómọ̀ṣọ́ àwọn àìmọ̀ Ògbómọ̀ṣọ́ àti ìmáàmù Ṣínà wọn sálájọṣe. Ẹ jẹ́ mẹ́jẹ̀ nǹkan yín, ọ̀rẹ́ ọ̀tá ẹni, ẹ gbọ́, ọ̀rẹ́ ọ̀tá èèyàn ọ̀tá èèyàn ni. Bá mi Mr Samson kò ní bàjẹ́ fún yín sir, long time àwọn bàbá wa nu. Ọ̀rẹ́ ọ̀tá èèyàn ọ̀tá èèyàn ni, ọ̀tá ọ̀rẹ́ èèyàn ọ̀tá èèyàn ni, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi ni. Èèyàn tí ń da gbogbo òlú láàmú, èèyàn tó kó wa wá sí yọ́yọ́, tó kó gbogbo wa sí yọ́yọ́, gbogbo wa ló kó sí bọ́wọ́ bọ́ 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 wa lọ́wọ́. Ó fi ẹ̀sìn Ògbómọ̀ṣọ́ hàn síta, táwọn kan ní à òun ló jẹ́ kí Ògbómọ̀ṣọ́, ẹni tó fi ẹ̀sìn tó ń fi wá sẹ̀sìn gbogbo ayé yẹn. Òyìn ń gbódìdí ọba lọ court, odidi ọba lọ́rọ̀ tí ò kọba lọ́wọ́ lọ sílé bàbá rẹ lè ṣàtúnṣe sí wa kan lọ court. Ṣé wọ́n ní bẹ́ẹ̀ láwa pàdé lóde kan láwa là ń pọ́nlé? Irú àbùkù ló tún kú tó ti fún ọba kábíyèsí lọ, àbùkù ló tún tó yín mọ́ láyé. Ibi tí àbùkù pin sísẹ́ mọ́ ni, ibi tí àbùkù pin sí jù òun náà ni kí n ṣe kí ni kí n ronú pé ń gbìyànjú lọ kóòtù. Àwọn àfa wa ayé, àwọn àfa wa tá a bá tá a náà bá kọnu wọn, wọn kì í gbìyànjú lọ kóòtù ayé. Kóòtù Ọlọ́run ni wọ́n máa ń fàyàn sí. Kóòtù Ọlọ́run àwọn àfa àjọ máa ń fàyàn sí, wọn fà á lé kóòtù Ọlọ́run lọ́wọ́. Kéèyàn tó wò sùnsùn kó tó lè gbé ọba odidi ìlú kan lọ kóòtù. Tẹwálẹ̀ mánéjì ẹ̀, ta ni mánéjì òfò, ta ni mánéjì òsì, ta ni mánéjì òsì? Ẹ gbọ́ ni Yorùbá ní àfọ̀hún fọ́tán là fọ́jú, èyí tó bá ti fọ́ láfọ́ fọ́tán yà ní dálẹ̀. Ẹni kálukú ó dúró síbi tó fẹ́ dúró sí, kò sí ní jẹ́ mistake nínú ọ̀rọ̀ yìí. Yìí fẹ́ mọ́ sí ní jẹ́ mistake kẹ̀ tí irú wa yìí bá ṣerú mistake bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ sọ fún wa pálábò sí ni wá ni. Èèyàn tí ó bọ́ sórí omúbàrí tí ó mọ ọkọrin fún gbogbo àwọn kì í ṣe ọba nìkan ló bù, ó ti bú ààrẹ mùsùlùmí Ògbómọ̀ṣọ́, gbogbo àwọn tó jẹ́ ìkàn ìkàn ló ti fẹ́ra wọn yúnlẹ̀, àwọn bàbá wa tó ti kú gan ó fẹ́ra wọn, ó ti bú kan bú wọn, ó bú wọn mọ̀nà.
So àpẹẹrẹ lọ́fẹ́ fún ẹni bẹ́ẹ̀ mọ̀. Mo dẹ̀ sọ wọn lójọ́ tí kábíyèsí fúnra wọn tó jẹ́ lórí gbogbo ayẹyẹ bá tó sọ fún wa pé ah, abájá yìí, mo forí dí ọ, mo yáfi rẹ, káwọn náà tó ibi tí tó bá dúró sílà wá dúró sí nítorí wọ́n kọ́ sọ tó lómi ìyá wèrè yóò ní ẹ ah sáfàsì ni ṣé mùsùlùmí nìwọ̀ yìí, òwò ń tẹ̀lé ọba kìrìsìtẹ́nì ọgbà fún ọmọ bó yá wèrè. Kí ni mọ̀mú fẹ́ ṣe fún mi? Kí ni ok sọ fún mi, ṣe ìmáàmù ìlú ní ó fún mi láti jẹ́ náà ni, àbí tí máa kú òun ó kírun sí mi lánìí, àbẹ́ tí wọ́n sọ fún mi pé tí mọ̀mú bá ti kírun sí lánìí kan lọ́wọ́ àjẹ́ náà ni. Ẹlòmíì gan tí ẹ mọ bí wọ́n kù sí gan wọ́n ní kú sí ńlá kí wọ́n wàhálà, àbí kí kálukú kó lé àlìkíyà ọmọ rẹ̀ dé, ẹni kálukú kó lé àlìkíyà ọmọ rẹ̀. Yawma al-qiyamati la malun wala waladun wala habbuka wala ummu wala nasabun. Àlìkíyà mọ̀ kálukú ó dẹrú ẹ̀gbẹ́ ni, ẹnìkan ò lè gbẹ́rù èso, ẹni tí ò lè gbẹ́rù ẹ̀, ẹni tí ò lè gbẹ́rù ọ níjọ́ tí ẹrù yóò wúwo má wàá torí ẹ̀sẹ̀ rí ibú, níjọ́ tí kò wọ́ di ẹrù bó bá ti di sínú ló ti gbé nǹkan rẹ̀ sọ wá bẹ́ẹ̀ torí ẹ̀sẹ̀ rí ibú ni. Ta ni ìmáàmù nínú àwọn tí wọ́n inú ẹ̀kọ́ táwa tó ń kọ́? Kọ́dà làdáni níwájú Ọlọ́run ó ju ìmáàmù lọ ní iṣẹ́ tí ń ṣe. Kátó wá ní ìmáàmù lọ pé ó túbà nìkan. Mo ń bọ̀ jàre láti fún nọ́mbà tẹ́ máa pè sí. I'm coming. Níjọ́ tí mọ̀mọ́ ọ̀fà wá dé sógun mọ̀sọ̀ tí wọ́n ṣe ń tí ẹ̀ wọ́n ṣe bí wọ́n ti tónu jàlálà wọn, mo sọ̀rọ̀ wọ́n ní mọ̀mọ́ ọ̀fà tẹ́ ẹ ṣe àfẹ́ ẹ lè máa wá kí ọ̀tá wa lójú wa, kì í not done that way, àlè gbà. Báwo lẹ ṣe máa kí ọ̀tá wa lójú wa? Ọ̀tá wa ẹ sì máa kí lójú wa, kò possible. Wá sọ fún wọn kódà inú àwọn ń gbé náà tó sọ lẹ́kọ̀ọ́ tó ní àwọn tó sọ yìí ó sì mú ní kíni wọ́n jọ́ lọ ni. Ta ni ò lè ṣàṣìṣe? Ọmọ ekele kọ̀ǹtró àgbàlagbà pẹ̀lú làákàyè ní ó fi ṣe ni. A sọ fún wọn tí wọ́n ṣe tí ọ̀dà bá àti ẹ̀ tó bá wọn sọ̀rọ̀ lójú ẹ̀yìn kan, àwọn àbámọ́ fàgámọ̀ pé kò sẹ́tọ́ lọ́wọ́ lè gbẹnu ẹ̀ sọ̀rọ̀. Ẹ jẹ́ fún mi ṣẹ́jú 5 kí n tó fi nọ́mbà lẹ̀. Mr. Bukola, mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀, ẹ má bínú.
Collier.
Àwọn kọ́nà kejì rèé, èmi fún ara mi nǹkan kan ṣẹlẹ̀ sí mi l'Ógbómọ̀ṣọ́ nígbà tí mo lọ sí Pedu Carnival. Inú àwọn boys wa kan bẹ nígbà tá à ń ṣe mánu wọ̀, èmi tó jẹ́ senior officer sí. Àwọn tó bá mọ̀, tó bá gbọ́ sọ̀rọ̀ yóò ti mọ̀ nísìn, àwọn tó bá mọ̀ ó ti mọ̀, àwọn tó bá gbọ́ sí, àwọn tó bá mọ̀ ó ti mọ̀, ó ti mọ̀, mọ̀ get báyìí. Mo wá lọ, àwa wà ní Pedu Carnival, a wà ní inú stadium, ó wá rí mi, ó wá yọ̀ mọ́ mi, àjọyọ̀ fọ́tò. Àṣé òun náà ń bẹ́ nú àwọn opponent, àwọn èèyàn ìmáàmù apọ́sẹ́pá lòun náà. Èèyàn ọmọ òun náà bí a kò mọ̀ lóye, kò mọ bí tí mo belong sí. Nígbà tí Àmọ̀tẹ́kùn wá post fọ́tò mi láti blackmail mi pé mo wá dàgbọ́ mọ̀sọ́rú nígbà náà, èmi ló pè nù, èmi ló pè gbogbo àwọn àtàkùn aláàfáà tẹ́lá pátá ń pè wá bàbá yín, èmi ló pè wá pátá ń pè wá tá ń pè bàbá wa, èèyàn mélòó ní pè mí tó sọ pé tí ń ṣàdúrà tó mo máa dèdí àwọn tí ń pè mí tí ń ṣàdúrà fún mi, mo sì mọ dèdí àwọn tí wọ́n jọ pé máa jó la wíwẹ̀yìn rẹ̀. Bàbá ìmáàmù kéré lọ́wọ́ sàjà ni wọ́n pẹ́ mukadamoni alimam mukadamu ayisin fún gbogbo olùkéré bàbá bínú ọlọ́jà rí pẹ́ mọ́mú sùlù, mo tún ṣàdúrà fún ilé ẹ̀kan sí àti gbogbo ẹ̀yin bẹ́ẹ̀ sì lè mọ dákọ, ẹ̀yin tẹ́ ń pè wá, tẹ́ ẹ sí tàti dúró tì wá, tẹ́ ń dúró ẹ mara yín, ẹ̀yin tẹ́ ń wò pé kí ni tásá ránṣẹ́ ẹ náà mara yín. So àti ẹni kò wá sẹ́ni tí ó lè fíl síbi tí a fẹ́ tá à ní sọ̀rọ̀ pa rẹ̀. God bless you too. Àmọ̀tẹ́kùn wá post mi, wọ́n wá rí fọ́tò bọ̀bọ́ tí mò ń sọ yẹn lẹ́gbẹ̀ẹ́ mi. Wàláhí tàlá àṣìṣ, àwọn tí mò ń sọ yẹn lẹ́yìn ìfáàtì tó pẹ́ àjọ wà tẹ́tẹ́lẹ̀ ni wọ́n yẹn wá pè mí nínú wọn pé kí wọ́n fẹ́ bá mi ṣe mí tí mo wá débẹ̀. Ẹ believe pé wọ́n láti pè mí, ọ̀bọ̀ yìí láti pè mí pé kí n jọ kí n lọ remove fọ́tò tèmi àtòun jọ yà kúrò ní Facebook, tó di pé àwọn èèyàn rẹ̀ ti rí. Wọn dẹ̀ fẹ́ rí wa pọ̀, wọn ò fẹ́ rí àwa tó bá láṣẹ pẹ̀lú àwọn èèyàn alápásápá yìí, mo fẹ́ rí wa pọ̀. Ó ní kí n delete fọ́tò yẹn, ó ní kí n delete fọ́tò yẹn ni. Èmi àti ẹ̀ kájí kí n sọ pọ̀ rẹ̀ ni wá o, torí pé ibi tó ń belong sí kì í ṣe bí àwa belong sí. Wọn láti pàṣẹ fún mi, ó pè mí ní kí n fọ́tò òun tí mo ti fi sí media yẹn tí mo tó ń jọ ya yẹn pé kí n delete ẹ̀. Ah, mo ní kí ló dé? Ó ní ah, tó ń bá delete ẹ̀, wọ́n yóò ń kó ń sẹ́ o. Wàláhí, tí n bá pa irọ́ ó kùn ọkọ̀ lọ́hùn. Ó ní tí n bá delete ẹ̀, ó ní ah, ó ṣe é ṣe kí sọ bọ́ lọ́wọ́ òun. Tẹ́tọ́ wá rí báwọn. Bàbá wa Al-Qasimi, bàbá wa Sheikh Qasim ajánṣẹ́ àgbà gbogbo ológun mọ̀sán yẹn, àfáà mi ni wọ́n. Kí ló pé àfáà lẹ́nu wọ́n kọ́ mi ń kéwú, mo dúwájú wọn bẹ́ẹ̀, mo gba kéwú lápá ké lọ́dọ̀ Sheikh Sọ́ọ̀lù Alamawi, nínú àwọn àsátìsà wa àkọ́kọ́ tá a kọ́kọ́ mọ̀ pé wọ́n kọ́ wa ń kéwú. Ní ìjọ tí ọ̀pọ̀lọpọ̀ níkà tí wọ́n ń challenge wọn, mo pè wọ́n ní mo náà kan láì àbíkẹ́ wá sóòtò wá sọ̀rọ̀ sà. Mo fi Muhammad búra, wọ́n sì gbà sí lẹ́nu mi ní tí ṣe program láti dọ̀ ẹ̀mí tí mo ṣe program lé ní pé wọ́n ní tí bá ti ń ṣètò wàlẹ́ àwọn ó pèsè orí ètò, àwọn sì sọ̀rọ̀. Èmi ò ní ẹ́bà láyé fìsíbì kan lórí ọ̀rọ̀ yìí. Tọ́ba ni mò ń ṣe, tìlú ni mò ń ṣe, ẹni bá lòun ṣe tọ́ba ń ṣe tìlú ni.
Hello, sir.
Hello.
A máa pèsè náà lélẹ̀.
Ayé kí n fi MTN number yẹn sílẹ̀, máa tà pẹ̀rẹ́sì sà, ẹ má bínú. Kálíbà dáadáa. Àwọn mùsùlùmí, àmọ́ ẹ̀kí kábíyèsí máa rí wa bí ẹni tí ń play wọn o, bí ẹni bàtà ń play wọn o. Torí tí ó ṣẹlẹ̀ lọ́dọ̀ lánàá yẹn, tó ṣẹlẹ̀ lánàá yẹn, tí mufti tẹ̀ wá ń pe ìmáàmù pé ìmáàmù gangan ẹ wá fún wa lówó, èló ní wẹ́ẹ̀kọ́, èló kíni tẹ́ ẹ bá yìí náà wọ́n kí ló ṣe yín. Àfẹ́ ọ̀wá mufti, èmi ò bú yín, ṣùgbọ́n tẹ́ ẹ ṣeun, àwọn ò fẹ́ àwa tá a jẹ́bi lówó ọmọ. Èmi ò represent anybody, mo represent ìlú. Ẹ kì í fi nọ́mbà tẹ́ máa pèsè kalẹ̀. Ǹjẹ́ fi nọ́mbà sórí láì tẹ́lẹ̀ torí kí ní bá ọ̀rọ̀ díẹ̀ sọ ni.
Collier, share your music, share your love.
Ẹ jọ̀ọ́, mo ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ìṣẹ́jú díẹ̀, ẹ kí n connect Bluetooth yìí. Àwọn ẹni àwọn ò fẹ́, àwọn ò fẹ́.
Share your music, share your love.
Ojú tó bá wò ní kẹ́nìbọ̀dì fi wò. A fẹ́ kẹ́nìbọ̀dì tí wàá tó jẹ́yàn tiwa, ẹlòmíì lè ṣe ká mọ́ sọ̀rọ̀. Ẹlòmíì lè ṣe ká mọ́ sọ̀rọ̀. Hello.
Hello.
Hello sir.
Ẹ̀gbọ́n.
Ẹ sà, ẹ ti wà lórí ètò.
Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, àníṣe ló ń pọ́n. Lóòótọ́ ìlú náà tà lù. Ẹ̀rí nǹkan tó fojú bàbá lọ́ba ní kàrí.
Àmú ń bọ̀ lórí ẹ.
Pẹ̀lú gbogbo ẹ̀ báyìí tó yẹ ká lè ṣe irú yẹn, anybody ò sàwọn jàǹdùkú tó lù ó. Ẹ̀dẹ̀ rí nǹkan tí bàbá yẹn ń sọ gbogbo ìgbà. Bàbá kí ẹ padà tó dàbẹ̀ tó bàbá yẹn mọ̀ nǹkan tó ń sọ. Ọmọbìnrin náà nílùú wa tó máa ń ṣe program every now and then yẹn. Ẹgbọ́n nǹkan tọmọ yẹn sọ méjì kan bẹ̀rẹ̀ àdírẹ́sì yẹn. Àwọn tó dẹ̀ ń ṣe tán náà nìyẹn o. Àwọn tó dẹ̀ jẹ́ pé àwọn mi kadà pọ̀ ẹ bá wọn náà ẹ fọ́màtì náà ń lò. Ní ipò ìsọ̀ká ti rí mufti máa rò ó ìgbésẹ̀ tó gbé sórí àgbà ẹ̀sìn làwọn náà wọ́n lè máa rò ó gráfìtì ẹ̀ bọ̀ mo wọ̀ pé by now náà àwọn náà ti mọ education ẹ̀. Hello sir.
Àwọn pẹ̀lú yín sà.
Àwọn náà ti mọ education ẹ̀ by now. These people, they are very cunning. Ọlọ́run bá ti fi ọ̀tẹ̀ èèyàn ọ̀yàn kò lè pààyàn mọ́ àfi téèyàn fúnra láyọ̀ pàṣẹ ẹ̀dá rẹ̀ lé lọ́wọ́. Ẹ wo just the few minutes that was given to him, I watch the program live. Ẹ wo nǹkan tó sọ. Hello sir.
Àwọn à ń gbọ́ yín sà, mo wà pẹ̀lú yín, à ń gbọ́ yín.
Just the few minutes, ẹ wo, and immediately gbogbo àwọn olórí burúkú kàbísọ́ra ojú ẹsẹ̀ náà ti post rẹ̀.
Wọ́n ti post ẹ̀ náà.
Another dimension, Chief Imam Ògbómọ̀ṣọ́, àgbà Ògbómọ̀ṣọ́, he is kind of love to him. Then tí wọ́n bá wọ́n rí in that dimension tí Kàbísọ́ra ṣe yẹn, ibùdó tí Kàbísọ́ra bá máa post ẹ̀ pé àwọn àgbà méjì o, ìjà ti ń parí lọ o, I don't know about it yet. Then you should know these people. Ṣé ẹni kábíyèsí, kábíyèsí gbọ́ o, ní gbogbo ọba lára àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá yìí mẹ́ta, àwọn bí Ọ̀ọ̀ni, bí Ìṣọ̀ún, pásítù lókùlùkù tọ́lọ̀ ń fún ní ọgbọ́n àti tòlú, wọ́n á rí nǹkan wá ṣe bẹ́ẹ̀ pé wọ́n rí. Bí àwọn tó bá wá ń ṣe bẹ́ẹ̀ yẹn náà, àwọn tó wà lábẹ́lẹ̀ tí àwọn ń fọkàn tán tí wọ́n ń ṣe yàn. I'm telling you. No sir.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín sà, à ń gbọ́ yín sà.
Tó wọ́n mọ̀ tó bá dẹ̀ rí àwọn yẹn náà máa kọ́ náà ti fún wọn lọ́gbọ́n, wọ́n ti darí ọ̀pọ̀lọpọ̀ nǹkan, wọ́n lówó ẹ̀ wọ́n máa fi sí wọn lábẹ́. Bí wọ́n fi ṣe pọ́nlé 2 minutes tó lù ẹ máa bá wọn bá wọn tẹ̀sí ẹ láti gbà wọ́n ṣà ń lò ní content maker ni wọ́n. Ọ̀nà ní kàdà pọ̀ ọjọ́ sí bẹ́ẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ yẹn lára kàdà pọ̀ náà ni nítorí máa bó sọ̀rọ̀ pàdà pọ̀ ni sọ̀rọ̀ fún ìlọsíwájú Islam ni. Ó kò tó ṣe ní ó mú gbogbo àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́, but they don't know. Even èmi ìjọba ìlẹ̀ kọ̀ọ̀kan màá sì lọ Central Mosque, màá sì lọ kí wọn, ṣùgbọ́n náà ni mo lọ sí bẹ́ẹ̀. Everything they are doing bí wa and bá a gbọ́ bá a gbọ́ ẹ̀ àjọ ń sìn náà ṣe bọ́ ṣe ń sìn náà ṣe ń sìn. Tí ìbá ṣe pé kábíyèsí wà tí wọ́n fẹ́ fi Ọ̀yọ́ sọ́nà tí ìlú 3 years bí based on the pronouncement of the king, ṣé ẹ̀rọ pé bá fẹ́ ti mọ́sálásí next week báyìí kò ní tì ní, but he has some good reasons. Kọ́ máa sọ pé lórí pé jẹ́ pastor. I'm telling you the whole truth, he has the power. So Allah pọ̀ tó dúró lórí òdodo ni kí gba gbogbo wọn kọ́ lọ mú wọn mọ́ra, kọ́ lọ mú wọn mọ́ra. Ó fi ó lè yẹ pé nǹkan dà pọ̀ má ní nǹkan kan nínú pé báyà wọ́n fẹ́ sọ̀tẹ̀ tàbí ṣe anything. To the best of my knowledge, me, I'm just virtual. I'm telling you the whole truth. Ó lè jẹ́ pé àwọn kan ṣe láwọn tó ṣe ká àwọn sọ sẹ́ni Ọlọ́run nìyẹn. Tóbi àti níbàjọ́ jà lónìí báyìí gan tí gbogbo ayé ti dá sí, tẹ wá invite mi.
Yín gbé ṣé nẹ́ẹ̀sì náà bẹ́ẹ̀ bá dẹ̀ wá sọ̀rọ̀ ọ̀rọ̀ ìjà yẹn náà yẹ kẹ́ẹ̀dẹ̀ sí sọ́mọ pé bí ẹni pé kìnnìkan kìnnìkan dẹ̀ ń gba ọmọ lẹ́yìn táwa máa lójú títì mi. That's what happened. That is why someone must be prudent to them, and even for the fact that wọ́n tẹ̀ irú nǹkan tó tẹ̀ ṣẹlẹ̀ kóòtù, wọ́n rí pé kóòtù ní favour wọn, wọ́n sì wọ́n lọ́ba nípa pé bá ní láwọn ìkúta ṣe tọ́bẹ̀ lọ́dọ̀ bàbá yẹn. Kan wá jáde, ṣé ló bá dé bàbá ẹ̀ lọ́nà á ní kan máa fàpá wọn? Ṣé wàá máa lu bàbá bàbá àdúró dè wọ́n ni? Let's be prepared. Ṣé àwọn èèyàn náà tó bá rí pọ́n lù, ṣé wọ́n á ràgàbò, wọ́n á máa wọ́n á gbà wọ́n láyè kan máa lù wọ́n? Then you should know these people, they are not for religious purpose, they are just for nǹkan tó fẹ́ jẹ. Ipò yẹn ni pé ẹ̀mí wọn ni, bí ẹni pé ẹ̀mí wọn ni. And that is why anybody that will even see them and relate with them, prudent. Gbogbo àwọn ìwé ẹ̀sìn táwọn ká sọ wípé gbọ́ nínú bí ejò dàbà. That's just the truth o. Èèyàn gbọ́dọ̀ gbọ́ to work with them because àwọn ọlọ́mọ bí tó ń lọ eléke ni wọ́n. Gbogbo nǹkan tó máa fi trend táwọn ayé àwọn sọ pé àìyàn náà ni wọ́n. Gbogbo ibi tí ìyẹn kan yọjú hàn sí kó máa parí pé èèyàn Catholic followers wọn wá. That people will now think as if even is the king. There is a program that happened somewhere in Osun State last week. I was watching it. Èèyàn kan sọ wípé òun lo kìnnìkan kìnnìkan, pásítọ̀ lè dọba, kìnnìkan lè dọba, ọmọ àlè tó sọ pé ẹ̀ṣẹ̀ ní pásítọ̀ lọ́bọ̀ Ògbómọ̀ṣọ́ kí ló. And the king that is even saying that is a third class ọba, sir. And you should know something is fishing somewhere. Gbogbo àwọn followers ẹ̀ wá káàkiri nìyẹn o. Wọ́n wá káàkiri, wọ́n kàn rí ìkúta àwọn ìhànjẹ àti orúkọ ẹ̀ náà àmọ̀ pé káàkiri kíra wa ọ̀rọ̀ ìdí kọjá tó dájú wa pátá rò pé bó ti lọ náà ló ṣe ń lọ. Kí wọ́n lè má mọ gravity nǹkan tó ṣe, wọ́n tẹ̀lé má rò ó lè débi tó dé, wọ́n lè má rò ó ẹnu.
Máa ń gbọ́ yín sà, pẹ̀lú yín sà.
Wọ́n lè má rò ó, but the fact is nǹkan tó ṣe ó ga o. Wọ́n dẹ̀ tóbi lọ́wọ́ wa gan, wọ́n tóbi lọ́wọ́ wa gan. Then àwọn ó lè má mọ̀ nípa ẹni tó rí ẹ̀gbọ́n o. Tó bá gbóbi tiẹ̀ pé tó dáhùn gẹ́gẹ́ bí ọmọlúwàbí, tó bá pé ìfẹ́ ẹ̀sìn ló ṣe nǹkan tó sọ yẹn lásán padà. Wọ́n pé kó tọ́ láwọn bá wọn gbowó jọ, ó ṣe jẹ́ òwúrẹ́. Tó bá jẹ́ ní tọ́pọ́lé náà tó náà fẹ́ pọ́n rẹ̀ ni, but because the what was point and immediately even the program has never finished àbí sọlá ti post ẹ̀, ẹ wo nǹkan tó fi ṣe heading ẹ̀ náà ìyá àlá ṣe. But thank God for the king we have, and by the time the king now takes step, because I know ṣe wọ́n bá ti lé ewúrẹ́ kan gidi, wọ́n bá ti lé ewúrẹ́ kan gidi. Wọ́n yìí sọ̀rọ̀ yẹn gbogbo ṣe gbogbo àjẹsí bá lórí social media báyìí, inú wa kájú kò ní. Ó láwọn kan tó lé ọ̀ní kan ògiri, wọn jẹ́ èèyàn wọn báyìí. Wọ́n ní fúnra alálẹ̀ fún lọ bá wọn lé sà, ó lọ bá wọn lé ní bàbá àtọ́ba tẹ́lẹ̀ nìyí, bàbá nǹkan báyìí nìyí, wọn jẹ́ èèyàn mọ́ báyìí. Àwọn gan wọ́n rán èèyàn lọ sọ́ọ̀nì ọ̀ní ìráyè. Irú wọn tó ń dákẹ́ ìbáyìí tó dàbẹ̀ bí gbogbo àtàwọn sórí social media tó dàbẹ̀ ni pé àwa la gbọ́ jù, ṣèbí ìwà ìjọsìn sọ̀rọ̀ ó kálukú àpẹnu mọ́ ni. When you see people like that that is doing like this, fear them o. They stand on the truth and they know the right thing to do. That's what they do. Even with ìmáàmù tí náà pè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣé àmọ́ irú wọn yẹn wọ́n kàn fẹ́ di bẹ́ẹ̀ kọ́ mọ bí everybody fi sí everybody ọ̀ sir iṣẹ́ nǹkan tó pẹ́ mọ́ pressure of it, because I know the issue of what happened. Yes, gbogbo àwọn tó gbógun tì í, ọmọ mi kìíní kan, ọmọ kìíní kan ilé àti ìlà, gbogbo àwọn bá ìgbà tó gbógun tì í, wọ́n sọ kọ́tọ̀kọ́tọ̀, wọ́n lọ tàbí wọ́n pa wọ́n múlẹ̀ máa yé ní social media wọn làwọn ti níbi wọ́n lọ síwájú àwọn ọlọ́mọ akọ́dé bẹ̀, wọ́n yọjú ọ̀rẹ́ bí yẹn ní sùn ẹ̀yìn kó àwọn sì exist kọ́tàkọ́tà wọn náà wọ́n dẹ̀ sì ń sọ ẹ̀sìn náà bẹ́ẹ̀ gbé dání wọ́n bẹ́ẹ̀ fi máa da gbogbo ẹ̀lú ara àwọn táwọn kan gbẹ́kẹ̀ lé. And be a king that is very neutral, that even have the love of his town. This our town is growing every time. Gbogbo àwọn ọba táwọn sọ yìí, kí ni development wọn? We do not see it. And this king wọ́n gbogbo akáma kákọ̀ ẹ̀, but I just know my king. I know him. Mi ò rí wọn rí, mi ò rí wọn rí. From his steps, I know the kind of person he is, and I know ìgbà tí wọ́n bá wá pàdé ọlẹ́dà sọmọdé gbogbo olúwa ẹ̀ ànílè dá sí mọ́ àwọn abala bá wọn káànú ẹ kó ètò.
Ẹ ṣeun gan sà.
Ababa wọn káànú.
Ẹ ṣeun gan.
Ababa wọn káànú.
Ẹ ṣeun gan, thank you very much, ẹ ṣeun gan. Àwa mufti, mo sọ lẹ́ẹ̀kan, ṣe rí ọ̀rọ̀ yìí tá a bá sọ ó kèé sìn ẹ, ó ti escalate àti ọ̀rọ̀ yẹn ó ti kún gbogbo orí social media. Kàbí sanra lóòótọ́ ńgbà tí ó tẹ́mi náà rí ọ̀rọ̀ yẹn, ó ní èèyàn jù ẹ́, ó ju yàn, ó ní díẹ̀ náà ni. Ẹ wo nǹkan tó sọ. Bẹ́ẹ̀ sì ni ìmáàmù gan sọ fún rẹ̀ pé òun lòun kọ́kọ́ wá kí mufti. Ẹ lè kíra yín, salamu aleykum wa aleykum salam, torí pé bẹ́ẹ̀ bá dáhùn pé bí ọ̀tá ìbá sálámù sí ọ̀tọ̀ bá dáhùn bí wọ́n ti ń jẹ gbèsè ni. Ṣùgbọ́n pé ẹ ìmáàmù gangan ẹ wá mú wá ọ̀n tẹ́ wa ṣeun, ó ti signi, ó yóò jẹ́ kó yá àwọn èèyàn pé ọ̀rọ̀ ti lọ́nú tó jù yún lọ, torí pé ọ̀rọ̀ ti kọ́kọ́ mọ́ lọ́nú tó di gbangba. Ayẹ́pẹ́ èèyàn àti wọ́n ti pé yóò mọ lójú àwọn èèyàn, wọ́n mọ nígbà tí àti wọ́n ti jọ ní nǹkan kan ní tó fi lé mọ́mọ́ náà wá kí yín, tá a sì mọ̀ pé bá a ti mọ bẹ́ẹ̀ ti jẹ́ nùlú pé tọba làṣẹ ní ẹ̀ ìtẹ́ ojú ẹ̀ tójú da ọba mọ́lẹ̀. Ṣùgbọ́n ìmọ̀ wá kí yín yẹn tẹ́ kí padà yẹn, tẹ́yìn tún wá gba mic bẹ́ẹ̀ ìmọ̀mù gangan ẹ wá ẹ mú wá lójú àwọn èèyàn. Ó mọ sọ́lẹ̀ pé oṣù tàǹbà èmi ló sọ ló fẹ́ fi èmi ló fẹ́ fi di rẹ̀ nù, ló fẹ́ fi di rẹ̀ hàn pé bóyá a àyẹ̀pẹ̀ ti kọ́kọ́ láwọn convention kan nulẹ̀ ní kọ̀rọ̀, òun lè sẹ̀ wá ṣòsì gbangba yẹn. Èmi ò sì ní sàbòsí, mo sọ lẹ́ẹ̀kan, ẹni tí ń bá ṣẹ̀ lórí tí mò ń ṣe lábò tí mò ń òdodo tí mò ń sọ yìí, Ẹni tó bá rí i pé fact ni mo ń sọ, tí mo mọ̀ ni mo ń sọ yìí. Wèrè kan ní ìsìn ní, "What are you doing for a living?" Láàárọ̀ ọjọ́ Ajé, you don dey starring. Eléré ibú ni ọ́ ni bàbá ẹni ń bọ́ mi. Ìwọ lọ fẹ́ ṣiṣẹ́ kù. Ọjọ́ Monday lọ́dọ̀ tèmi, jọ́ sinmi ní fẹ́mi. So wọ́n lọ bó ti kọ̀ gbèsè ayé tiẹ̀, wọ́n lọ mọ́. So wọ́n lọ wáyé kó ṣiṣẹ́ kù. Àwa máa ṣiṣẹ́, àwa máa ń sinmi tiwa. Ẹ̀hẹ́n, so bó bá ti kọ́ tiẹ̀ má ní ìdákọ́ ní kọ́ wa. Ìwọ náà nìkan ṣe lọ wà lórí wo life mi nísìn, orí ẹ̀ ò pé. Àbúrò àwọn tó dáhùn wọ̀nyẹn nìkan ṣe. Lèmi ọ́fíìsì ẹ̀ lọ́wọ́ àti tí ń wò. Bí náà ṣe wà ní ọ́fíìsì mi mo wà yìí. Ọ́fíìsì mi ni mo wà yìí. So ìdí nìyẹn. Ẹ wo report kan tí mo gbàjọ́ ní nísìn. Tí ọba lọ́ba ní ká sọ wá gbọ́ páwọn kan wá káwọn mọ́ Ìbàdàn, tí wọ́n sì mention wọn, orúkọ wọn, pé wá lu àwọn. Mo pé ẹnìkan tóun náà wà nǹkan tó ní wàhálà ìbò ti rí nu. Ẹnìkan wà dé máa ní ẹ let the peace reign, ẹ jẹ́ kálàfíà jọba, let ẹ allow peace to reign, allow kìíní ẹ tẹ́yìn bá wá sọ̀rọ̀ allow peace to reign kan to reign bíbá yìí, mo lè fún ní èpè. Allow peace to reign. Àwọn tí ń lu àwọn káàkiri, wọ́n alábìnrin kan náà nísìnyí náà sọ lady D àbí lady B àbí nǹkan náà pè nísìn. Wọ́n náà sọ pé wọ́n ti ń lé òun káàkiri yìí nísìn, tí wọ́n sọ wọ́n tí wọ́n lérí sí àwọn olú àwọn pa ni ẹ̀sìn let peace reign. Àwọn tí wọ́n ò lè kí peace reign gangan, ẹ̀ bá wọn sọ̀rọ̀ nísìnyí torí wọn wá láàárọ̀ yìí. Kò sẹ́ni tó bá lè fi síbẹ̀ yẹn tó wà lè mú gbogbo ayé rí àbí ká sọ̀rọ̀ nípa rẹ̀. Nígbà tá ọ̀rọ̀ tí ó ti ṣẹlẹ̀ tí àwọn ọmọ ẹ̀mọ tàbí sanra àwọn kìnìún tí wọ́n ti ń gbé ọwọ́ àwọn wá fún topic, èèyàn jù ẹ́ ojú yẹn oní díẹ̀ náà ni. Kí ni ìtumọ̀ yẹn? Àbí kí ló ti ẹ̀ fún náà, àbí èèyàn jù ẹ́ ló ti ẹ̀ sọ ni ó sà sọ̀rọ̀ yẹn bákan. Bàbá mufti, ibi tá a mọ̀ yín sí, ẹ mọ́ try rẹ̀. Ibi tá a mọ̀ yín sí yẹn ni kẹ́ ẹ dúró sí. Gbogbo ayé ló sì mọ̀ pé mufti kì í sálábòsí. Ẹ wo àgbákò ọ̀rọ̀ tí Kàbísára ti sọ sí Sírù ni, tó fi sọ sí bàbá àtàwọn tó bí yín nù, tó sọ táwọn náà gbọ́. Kò sẹ́ni tí wọ́n ń bíyà tó ju lápásápá náà lọ. Kò sẹ́ni tí wọ́n ń bíyà tó ju bọ́mọ yàgbó lọ. Níjọ́ tí àfa Buhari Musa Ajíkòbí nílùú Ìlọrin tí wọ́n sọ̀gọ́ mọ́sọ̀ èbí tó rí pé àfa Buhari Musa kí Imam Habibullahi, ó ní àwọn Àmọ̀tẹ́kùn ṣe gbógun tì. Àmọ̀tẹ́kùn nìkan kọ́ mọ́ bílípà àwọn nǹkan kan tó jẹ́ àwọn èèyàn ńlá náà máa pọ̀ fún Buhari pé ah kìnìkan kìnìkan. Àfa Buhari láti jáde apologize torí pé yẹn kí Imam Habibullahi. Àwọn èyí, àwọn ẹni yìí, wọn ò fẹ́, àwọn kì í fẹ́ mérí mi wá látàn. Àwọn yìí kì í fẹ́ gbọ́rọ̀ ẹnu wa àbí wọ́n wí kú wí sáwọn yìí làánú wa wò pé ẹ torí náà a máa wá fún wọn. Kò sí irú ẹ̀. Àsìkò tá a wà yìí kì í jẹ́ ṣe kì í sàsìkò tá à ń ti ojú ogun kọ́lé yẹn ti máa ń bá ọ̀rẹ́ ẹ wà lójú ogun, ẹ wà lójú ogun lọ́wọ́ tẹ́ ń fèsì ara yín. Ó wá lọ mú kan nú àwọn opponent rẹ, ó wá lọ ṣe ìkẹ́ lójú ogun, yọ pa ọ ni. Ó lè fi sáì mú ọ wọnú ilé gan. Bó ṣe wá mú ọ, ó lè fi ọ ṣe àrùkù fáwọn tó kú pé àmọ́ ti mọ́gà yín o, àwọn yòókù wọ́gà ọ nìyẹn. Àwọn ọlọ́ba ní ká sọ wọ́n fẹ́ lu àwọn àlekọ́sì mi ọlọ́sibì kan níjọ́ tí wọ́n padà lẹ́yìn wọn, wọ́n gba mọ́tò wọn jẹ́. Ẹni bá sì jẹ́ àgbàlagbà tó mọ òótọ́, tí a bá challenge ẹ̀ wà láì kò ní bínú. Ní bàbá àwọn àlekọ́sì mi, mo ti rí pé mo ń ṣe program lọ́wọ́ ni wọ́n pè mí fúnra pé ah, kò rí bẹ́ẹ̀ o, wọ́n ti jẹ́ pé àfa wa ni wọ́n tó. Wallahi azim, mo fi Muhammad búra, tọ́gbà àwọn àbáwá jẹ́ sí àgbà sí wà lẹ́yìn wọn, àwọn náà wà nínú àwọn tí mo ń ta ọfà sílẹ̀ ní. Mo fi Muhammad búra, wọ́n jẹ́ pé àfa mi ni wọ́n tó ti sọ fún pé àkíkà jẹ́ náà mi lọ́wọ́ anybody. Àwọn táwọn sọ fọlá, àwọn sọ fọlọ́ gan pé Ọlọ́run wọlá ṣékù lágbájá fún mi láti jẹ́ náà. Àwọn àfà tí wọ́n tó sọ gan, tí wọ́n sọ fún wa pé wọ́n máa yọ ibù ní wọ́n máa yàrá ní fi jannati khuldi bila burtani mọ́láṣẹ́ alájìbá nìyàs àbá ṣe bá ń lọ sí lọ. Àwọn kankan bẹ́ẹ̀ tó àfà wọlá iná nísìnyí tó wà sọ pé òun fẹ́ kó àjá náà tí bá ti ṣe kíníkan fún ìníwà jẹ́ náà, kò sí àfà láyé. Gbogbo àtàfà àtàfà àtọmọ tí ó gbogbo ayẹyẹ, Ọlọ́run ló ní wá. Ọlọ́run ló sì mọ àwọn tí ó wọ̀, Ọlọ́run ló mọ àwọn ẹni tiẹ̀. Ọlọ́run mọ àwọn tó nífẹ̀ẹ́ sí. Ìwọ lè wo rẹ pọ́lọ́run ìwọ ló nífẹ̀ẹ́ sí kọ́ máa jẹ́wọ́. Èmi lè ló nífẹ̀ẹ́ sí kọ́ máa jẹ́ mi. Ó lè jẹ́ni tó ti ẹ̀rọ kan, ó lè jẹ́ pẹ́ni tí ń tata, ó lè jẹ́ tí ń ta epo, tí ń ta arú, ó lè jẹ́nu Kìrìsìtẹ́nì, ó lè jẹ́nu níṣẹ̀ṣe. Kò síbi tó lólùfẹ́ Ọlọ́run sí. A ò fẹ́ kí sẹ́rí àwọn kan bẹ tí a bá ń wò pé ẹja ṣe, ẹja ṣe, ẹja ṣe, ẹja ṣe, ó sì sọ ni mò ń gbọ́ bí tí mo jòkó sí. Ṣùgbọ́n mo sọ lẹ́ẹ̀kan, èmi represent gbogbo tí ń jẹ́ lómọ Ògbómọ̀ṣọ́, not Christian only, not Muslim only, not Christian only. Mo sọ ní sẹ́yìn, gbogbo tí wọ́n ti ń jẹ́ lómọ Ògbómọ̀ṣọ́ èmi represent. Tí ń jásí pé tó bá yẹ pé nu Christian lọ̀rọ̀ fọ́ọ̀lù sí ní sọ̀rọ̀ síbẹ̀, tó bá jẹ́ nu Mùsùlùmí ní sọ̀rọ̀ síbẹ̀, bó jẹ́ ṣẹ̀ṣẹ̀ ní sọ̀rọ̀ síbẹ̀, ìyìn sì ní sọ̀rọ̀ tí mi ò ní ẹ̀rí lé lórí. Ní ló fà á tí mi ò fi fọ́ anybody, torí ní sọ tí n bá rẹ̀ yẹ. Bàbá kan bẹ ní Kútọ́nù, àgbàfà ni wọ́n. Níjọ́ tí mo ti fojú kàn wọ́n báyìí rí, wọ́n á súnmọ́ Ògbómọ̀ṣọ́, wọ́n kàn máa wọnú inbox mi WhatsApp ni, wọ́n wá dá àdúrà kalẹ̀. Mo fi Muhammad búra, wọ́n ṣe àdúrà lọ rẹpẹtẹ, wọ́n ṣe àdúrà lọ rẹpẹtẹ.
Àìmọye kan ní àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ó ṣàdúrà fún wa. Yàrá kan bẹ́ẹ̀ Mrs Margaret, wọ́n wọ ọ̀dọ̀ mi, wọ́n ṣàdúrà lọ́rẹ́kẹ́tẹ́, kò tó kan ọjọ́ pé ẹ fi ṣe dátà. Ká tó wá sọ̀rọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ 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 tí ìsìnkú Ògbómọ̀ṣọ́ tí wọ́n sì mọ ti ń jẹ́ òdodo wáyé táwa táwa ní nǹkan ò ní bá lù nǹkan wa. Ní tí mẹ́kẹ́ sì rò ní wípé táwa máa há ọ̀rọ̀ yìí báyìí online. Bàbá ọba Ghandi ní sìnwọ̀n sí nílé bọ́n tí wá sí nílé yẹn, kò sí ti ń ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́ tí wọ́n sì kí ni tí wọ́n rí online. Fídíò àná yẹn, kábíyèsí ó ti rí bí wọ́n ti wá rí yẹn, kí lẹ́fẹ́ kán máa rò? Torí kábíyèsí nínú àwọn tí wọn ò gbọ́dọ̀ máa ń lù tó lóye ìlú mufti ètò wọn lóye ìlú lásán, lóye Ọ̀yọ́ State, gbogbo tí ń Ọ̀yọ́ State, mufti gbogbo Ọ̀yọ́ State, kábíyèsí mọ̀ wọn. Mi ní parọ́ fún yín lẹ́ni, bàbá ọba Ghandi àti àfa ìmáàmù òkè ìmáàmù Jàgbó, wọn ò sí ní good time, kò sí nǹkan kan bó ti rí bó ti yẹ kó rí nù. Nígbà tí ọba ń bá wa jà, tí ọba ń ta táwa, tí àwa ń torí sọ́rí, tí àwa kó ẹrẹ̀ yí ọba, tí ọba yẹn bá fẹ́ ṣe lóko ẹni, ọba ó ti dájọ́ síbi tó wù náà, ṣùgbọ́n ọba fẹ́ ṣàbòsí wa, wọn ò tó gbà lówó lọ́wọ́, àwọn pẹ́nẹ́tì lówó lọ́jà wa lọ. Kárí kìí dá pé ìmáàmù kì í ṣe ọmọ ilé ayé lára, òní oyin ò kọ̀ọ̀kan wá tó bá wọn tí mi jẹ́ ọmọ ilé ayé lára ni. Ṣùgbọ́n pé ó ti lọ́rọ̀ ọba nínú ọ̀rọ̀ ìlú nínú gbogbo wa, ó ti dìjà gbogbo wa. Ṣé màmú ṣẹ̀mí ni? Màmú lè ṣẹ̀mí náà ń bó lájú fẹ́ kan rárá, mi lè ṣe ìmáàmù yẹn tá a mọ̀ra rí ni àríra rí. Kọ́dà mi ò wo fídíò ìmáàmù rí láyé ẹjọ́ tí mo ti lọ social media. Níjọ́ tí ìmáàmù náà dé orí mọ́mọ́ jagbó náà lọ́nà dígbẹ́ tí wọ́n post fídíò wọn fa. Tọ́lá lómi sọ pé ah the best kìíní kankan kan, ṣé ìmáàmù sẹ́yìn ṣe kúṣùbà ni? Ẹ mọ̀ pé ipò orí àga yẹn ló tóbi, orí àga yẹn ló tóbi. Tí ì bá ṣe bẹ́ẹ̀, wáyé tí ìmáàmù yẹn ò fẹ́ kún bẹ́ẹ̀ mọ́? Káyọ̀ ìmáàmù yẹn ló tóbi fúnra rẹ̀ ni, òun ló tóbi fúnra rẹ̀, yóò ti kú òun bẹ́ẹ̀, yóò máa rí pé òun ló kó tóbi rẹ̀, tóbi yẹn, òun ló kó ran àga yẹn. Pé tóun wá tó ti kó mẹ́ta, kò sí wàhálà, òun ti kó tóbi ń kónù. Ṣùgbọ́n torí pé àga yẹn ló tóbi, òun ló gbé títóbi bá ìmáàmù yẹn, òun ìmáàmù yẹn ò sì fẹ́ kó mbẹ́ pé ah, tí wọ́n bá kó mbẹ́ ṣe é ṣe pé nǹkan bàjẹ́ báyìí. Gbogbo ọ̀nà tó yẹ ká ṣàtúnṣe, àwa mufti, èmi ò ní kẹ́ bọ́ sórí Facebook tẹ sọ̀rọ̀, ṣùgbọ́n tó dáa jù, gbogbo ayé ló ti rí. Tẹ́ ẹ̀ bá pè wá lọ́mọdé, bàbá wa lè kọ́ sí mi ò pè wá lọ́mọdé, òun ni wọ́n fi lè pè. Kódà mò ń ṣe púpọ̀ lọ́nà pè mí ọlọ́ọ̀sibì kan, mo rẹ̀ fún wọn condition pé àkàlà ìsà gbogbo ayé ọ̀rọ̀ gbogbo ayé wá ti lè rí, ó ti kó lọ́ta àwọn ẹbí yàrá o. Bọ́lá ń bá rí ọjọ́ kéèyàn náà rí ọ ni o. Àwa mufti kí wọn kì í ṣèyàn burúkú, wọn kì í ṣe ọ̀tá ọba, àwa mọ̀ wọn dáadáa bẹ́ẹ̀. Ṣùgbọ́n èyí tó ṣẹlẹ̀ yìí làwọn ayé máa rí o. Èyí tó ṣẹlẹ̀ yìí, bẹ́ẹ̀ bá ṣàtúnṣe lórí ẹ̀, òun náà fi máa jọ́ọ̀jì yín o. Tẹ́ bá wá dákẹ́ tẹ́ni pé Ọlọ́run rà níyàn mi náà, bàbá ànàkàlà nínú àkọ́tẹ́ ọkọ wa sà. Àyùbá, Ọlọ́run ló fa ìsàn kan pẹ̀lú sábà ẹ̀dùn ànìkan ló sábà bí ẹ̀ ṣètáàní ni. Láàrin Àyùbá sí ní ẹ̀mí rẹ̀, bọ́lọ̀ ti fa ìsàn kan tó ó gbà pọ́lọ́ ló fi kàn wọ́n sì dúpẹ́ fọlọ́run. Ní ìjọ́ títí ẹ fẹ́ bàjẹ́ yányán, tí kò tí gbogbo ara ẹ ti bàjẹ́, tí nǹkan ti fẹ́ tán yẹn mọ́ la, ó pariwo sókè ni o. Wàháyùbá ìsìnàdá rọ́bàhù, ó ní ìsìnàdá rọ́bàhù á ní masani adúrú, ó pe Ọlọ́run ní Ọlọ́run yéé nǹkan máa ń ṣe òun wọ́n tara múrọ̀ yìí mi. Kò sẹ́ni nǹkan tó sì lè fi ohun tó lè ṣàánú ohun tó ju Ọlọ́run, tó lè jẹ́ kó wọn gbádùn tó ju Ọlọ́run bá lọ. Táyùbá ò bá pariwo sókè, ìjọ panu lọ́kọ́lọ́run. Wọ́n ní wọ́n kó náà bọ̀, wọ́n fẹ́ fi náà jólè rẹ̀, ó sì wá nú ilé wa ní Ọlọ́run mi yọ mi tó ọ̀bá sájáde, wọ́n sun ọmọ náà, ó sì gba sunsun, wọ́n ju ọmọ náà, ó sì gba jíjó. Bá dọ́jọ́ lọ́run tọ́lọ́ bá jọ yanjú ẹ̀ pé wọ́n lọ ẹ̀ pé Ọlọ́run bọ́lọ́run ti dá wa, ó ti fún gbogbo nǹkan tá a fi jàjà fúnra wa. Ọlọ́run fún ọ lójú kó o lè rí pé nìkan fẹ́ sá ọ ní àdá, ọba wò pé níbo a ò ní sá, Ọlọ́run bẹ pẹ̀lú wa. Wàláhì, tó bá gbélé ọ lọ́rùn yọ wọlé, tó sì ló ti gbẹ, tó sì lọ sọ ti gbẹ sára. Ẹ lọ sábẹ́gà mi yẹn jọ, èèyàn kọ̀ bá fún fẹ́ yan ọmọ, mo fẹ́ yan ọmọ báyìí. Ọba ní kíni? Ọlọ́run ní sọ mi, kì í ṣe èèyàn, Ọlọ́run ni mo fi solùsọ. Ọwọ́ akọyin sí, ọwọ́ dúró dè bọn, tẹ́ bá yàn ọ yọ wọlé o. Ọlọ́run sọ tó tọ́, àmọ́ ti fọ́n ńlá káì tó fi mọ̀ pé ìbọn máa ń pààyàn yẹn máa ń sá fún ni. Inú oyè tí jásí gbogbo èèyàn gbọdọ̀ ṣọ́ra fún, tó pé gbogbo ayé lóye yẹn, ó ní oyè mufti ń bẹ, ó ní ẹlẹ́fọ́ jẹ́ pé tí ọ̀rọ̀ yẹn bá ti dórí social media, àbí kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ tètè jẹ́ ká yọ, ẹ gbọdọ̀ dákẹ́. Ẹ má wo ọ̀rọ̀ pé àwọn èèyàn ẹlòmíràn sọ pé kíní kan, àwa náà mọ̀ pé èyí ṣe èèyàn bẹ́ẹ̀, àbí kẹ́ ẹ ṣàtúnṣe, kò lẹ́sìn tó burú. Bàbá kẹ́ ẹ ṣe fídíò pé ah, n tó ṣẹlẹ̀ yẹn gbé yẹn foríjì mi, ń sọ̀tà ọba tó bá ti rí tẹ̀sẹ̀. Mo sì mọ̀ pọ́ bá ò lè láǹfààní àti pè yín pé ọ̀tọ́ bá òpin ó kálukú kó ṣe, ṣùgbọ́n gẹ́gẹ́ bí olórí ẹ̀sìn tẹ́ jẹ́, kò yẹ kó jẹ́ àtọ̀dọ̀ yín ní báwọn ti ṣẹlẹ̀, torí ẹ mọ̀ pé ẹ aláàní yìí lọ́wọ́ tá a wà yìí, ọ̀tá ọba ni, ọ̀tá ọba ni. Ká ní owó nǹkan tí ọba tí bàbá yẹn tí máa yẹn ń fojú ọba hàn, ká ní kan nínú èyí àwa àfa àwa ìlú fojú rẹ̀ hàn ni, wàláhì tàláhì àníṣù tó bá wọn.
Mo lè sọ fún wa yàrá ìpìlẹ̀ pé ta ló kó àwọn gbogbo ẹ̀gbìn yìí bá kábíyèsí sọ̀hún tí kì bá sa mùsùlùmí. Àwọn ayélujára tó jẹ́ pé àwọn ni wọ́n claim pé ìmáàmù mọ̀nulé àwọn kọ́ mùsùlùmí ni wọ́n. Ìmáàmù fúnra rẹ̀ tóun náà lọ bá wọn pé mọ̀nulé ni mí o, tí ọba bàbá sọ pé ọ̀dà náà lọ bí lè bàbá rẹ̀ ẹ lọ yanjú ẹ̀, tó gbé wọn lọ kóòtù, mùsùlùmí ni. Gbogbo àwọn èèyàn tẹ kó sínú ọ̀rọ̀ yẹn yẹn, gbogbo wọn pátá mùsùlùmí ni gbogbo wọn. Inú history nísìn l'Ógbómọ̀ṣọ́, ó ti wà ń bẹ̀ pé àkọ́kọ́ àwọn tí ó gbé wọn lọ sí kóòtù mùsùlùmí ni wọ́n l'Ógbómọ̀ṣọ́. Ìyàwó ọgbọ́rí kò sì ní yóò lè parẹ́ mọ́. Gbogbo tí kò bá sì wá ṣe àlàkàtù yẹ bọ́kọ́ yóò mọ sẹ́kù nísìnyí, nítorí bá ti fọwọ́ rẹ kọ́lẹ̀ báyìí, bọ́ọ̀ bá tún sí mọ́, wọ́n mọ̀ ká fáwọn ọmọ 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 rẹ. Kíní kálukú ó fi ìbẹ̀rù Ọlọ́run kan tó wá wù kalẹ̀. Tí bàbá mufti bá mọ̀, ẹ má yẹ kẹ́ni kan advice yín sá, ẹ bá mi ṣe àbídíò kó dọ́dọ̀ àwọn mufti. Bí ìmáàmù ìjàgbó kì í ṣe ṣe ọ̀tá wa tá tí a ṣẹ́ tí ó ṣẹ̀ wá, ṣùgbọ́n tó ti tàpá sápèrè ọba tá a bá ti bínú sí, ó ní gbogbo èèyàn tó bá ti ṣe bẹ́ẹ̀ láìpa àṣẹra wa á sọ tó bá yẹ ká sọ sí. Tọ́lá àtàwọn iná sọ́fà rẹ̀ mọ̀nà tó fi lè mú ìmáàmù tí wọ́n gbé wa pàké, táwa tá a ní táwa tá a jẹ́ ọmọ àlè sí ta bínú pé rọ́pọ̀ ẹ̀kọ́ rí bẹ́ẹ̀, tá bá àti tí mo dẹ̀ sọ̀rọ̀ pa rẹ̀ pé ní kíni so kò sọ́ńtọ̀hún. Ẹni táwọn wí nísìnyí tẹ́yìn máa ń ṣe, ẹni yìí ló gbé lọ kóòtù, ẹni yìí ò gbẹ́jọ́ kún kóòtù ní definitely pé òun gan sì mí nìjà ẹni yẹn. Tẹ́bá débi nísìnyí, ẹ máa pariwo "Let allow the peace to reign, let allow kìnìkan to reign." Ṣé ẹ̀yin sọ fún àwọn tí wọ́n ń lu lọ ń lu àwọn èèyàn káàkiri kẹ́jẹ́ kí peace reign? Tẹ́lẹ̀ yóò bá sọ lẹ́ni wọ́n fẹ́ lu òun, ẹ̀rọ ẹgbẹ́ ẹni lẹ́ni obìnrin ní náà ó ti dákẹ́ kó sọ̀rọ̀ mọ́ nísìnyí. Nígbà tẹ́ fẹ́ lu tẹ́tẹ́tẹ́tẹ́ ń lépa rẹ̀ torí pé kíni là ń sọ tọrọ iná pé kẹ́mọ́ kẹ́mọ́ arábìnrin tó wá ilé yìí, òun tẹ̀ tó wá sí kíni, òun tó wá wà láàrin lọ́wọ́ àwọn ò tiẹ̀ sí láàrin, àwa dúró síbì kan ti wá ni, àwọn tó wà láàrin ni kò gbè lẹ́yìn ọba, kò gbè lẹ́yìn mọ́mù. Tó bá pè mọ́mù yóò ní "Chief mọ́mù sir, my daddy sir" ní mọ́tò wí. Òun wà láàrin méjì ni, tó bá ṣe síbí yóò tó sọ síbí náà, kò wà lẹ́yìn anybody, ó wà neutral. Àwa wà neutral, àwa wà lẹ́yìn ìlú kábíyèsí yẹnyẹn. Èmi ibẹ̀ ni mo dúró sínú mọ́tò bá fi ń tèmi. Ọ̀jẹ̀ mùsùlùmí ni ọ́. Ìjẹ́ kìrìsìtẹ́nì ni ẹ́, ìjẹ́ anybody ni ẹ́, kò sẹ́ni tí ó ta lu apèrè yẹn tá à ní sọ̀rọ̀ lórí ẹ̀. Daddy imam ẹ, daddy ẹ ṣeun, Mr. Ajani, daddy imam yóò daddy imam, bó ti ṣe ṣe daddy imam náà tó ṣe wẹ̀ náà tó náà ẹ tó lẹ́rìí sí yẹn. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin kí ni yẹn nídìí náà rí yẹn bí wọ́n ní tẹ́ máa wò ní pé ẹ let peace ẹ, àwọn tí yóò jẹ́ kí peace rè lélẹ̀ lẹ́sìn lọ́sọ̀ pé àwọn ẹlẹ́sìn bá sọ̀rọ̀ yìí. Inshallah bó ṣe ń bọ̀ lórí ètò tí bàbá wa Al-Qasimi, bàbá wa Láòsíbi kan àjọṣe àgbà gbogbo mọ̀ṣọ́ tí wọ́n ń bọ̀ wá láti wá gbé sórí ètò inshallah bí wọ́n ti láì tààlà inshallah. Ẹ bá sẹ́lẹ̀ sí bàbá mọ́ sí pé tí wọ́n ṣe àgbá ní tí wọ́n ṣe àwọn òfaramọ́ abínú. Àwọn ìlú kọ̀ọ̀kan bẹ bẹ́ẹ̀ ni nílọrin, ẹ lè gbọ́ bá wọn kí wọ́n wòran náà, àwọn ọmọ wa wòran torí pé torí ẹ̀sìn, torí pé kíni bàtà ìsọmọ àlè kó wá ló sì dákẹ́, kó wá náà lọ dákẹ́, kó wá ní sá ọ̀fẹ́ kí wọ́n gbé òun, ọ̀fẹ́ kí wọ́n sùn lẹ́nu. Àwọn ará wa jáde pé kí wọ́n sọ wá lẹ́nu nísìn, kí wọ́n sọ wá lẹ́nu. So support is even support, a little support ẹ lè fún wa. Gbogbo ẹni ṣàdúrà fún wa tá a mọ̀ yín, Ọlọ́run bá dúpẹ́ fún yín o. Ilé mi èkí gbẹ́ni bọ́dọ̀ wọn kan bẹ wọn kan pé wọn ṣàdúrà fún wa. Mufti náà nísìnyí, níjọ́ tí mo lògùn mọ̀ṣọ́, mufti ṣàdúrà fún mi mọ̀nà. Àbátàkàrí yà mí lọ́mú mi bá wọn yín, wọ́n dẹ̀ ṣàdúrà fún mi. Support kanu àmìkọ́dàmù wa izin, wọ́n ṣàdúrà fún mi, wọ́n tún wọ́n láwọn máa pè mí àmọ́ sọ lórí fóònù, wọ́n ṣàdúrà fún mi pọ́nlọ́run níjà sísọ àní ṣubú. Wọ́n dẹ̀ sọ páàní sọ àní sísọ torí pé àní sàbòsí. So ìlú àwọn kó wá kó dúró sí ìlú àwọn jàmú nísìn, ọmọ mọ́mú ọjà gbó ni wọn, àwọn kò ní tí ó lè sọ, ó fí láti sọ ẹni tó bá ti wù ẹ́ lẹ́yìn tó ọjà fún. So èmi fi búyàn, ẹ lè expect pé gbogbo yẹn wọ́n lójú kan náà, gbogbo wa lè support, gbogbo wa lè jọmọ ọkọ ká máa support pé kí ìlú kẹ́nìkan máa rí lùfín máa kọ̀ possible. Àwọn kan náà gbọ́dọ̀ máa wọ́ máa lè. Àwọn kan gbọ́dọ̀ máa wọ́ máa lè. So èmi è burú wọn, ẹ má burú wọn o. Ẹyà wọn ṣe láwọn kan bẹ, kò sí bẹ́yàn ti lè ṣe rí, kò sí bẹ́yàn ti lè ṣe rí jẹ́lérí ibú tó yóò tó lóní, yóò ní followers. Kò sí bẹ́yàn ti lè máa jẹ́ ọ̀tá tó kọ́ mọ́ kéèyàn ṣé kí bọ́dọ́jì ò ní followers kan tó wọ́n mú ni tí ń fi ń ṣe súyà. Àwọn Boko Haram ti ń pààyàn tó wọn láwọn tí wọ́n tẹ̀lé wọn tó ní àtọ́ tó ń pòfò fún wọn. Bí ṣètánì ṣe lérí ibú tó Kò ní followers ni. Fìràwọn náà bó ti alágbàkò tó, kò ní followers ni. Musa ẹ̀hẹ́n, kí n fẹ́ lè parí ẹ̀. Musa ni Ọlọ́run rán sí Fìràwọn náà. Fìràwọn náà jẹ́ ọ̀tá Ọlọ́run. Ọlọ́run fi ní ìwọ Musa, ìṣe àbú ilá Fìràwọn náà innahu tọ̀gá. Lọ bá mú Fìràwọn náà. Ẹ tó wá wò gbogbo ọdún tí Fìràwọn náà àti Musa jọ lò, wọn ọ̀dọ́ rẹ. O lè bá ọ̀tá rẹ rẹ lọ́fẹ́ bọ́dọ̀ ọ̀tá rẹ fún wọn ọ̀dọ́ rẹ. Wọ́n jọ rẹ ni bí Musa lè lọ lè fa Fìràwọn náà rúgbọ̀n. Àrífín tí Musa fún Fìràwọn náà ní Fìràwọn náà bí lè ń wò pé ṣé kìí ṣe àgbákò ọmọ tí wọ́n ní yọ̀ọ́ pamírì. Wọ́n fẹ́ ara wọn ní Musa ní Fìràwọn náà gbé ògùn náà lẹ̀, bá a ti gbọ́ nu o, wọ́n ti kà fún wa nu. Ó gbé ẹ̀yìn àtògùn ẹ̀yìn àtògùn náà lẹ̀ ní Musa lọ mú ẹ̀yìn ògùn náà sẹ́nu tó táwọn rẹ̀ lọ. Wọ́n rẹ́nu títí tí Musa fi rí Fìràwọn náà mú, wọn ọjọ́ sọ̀rẹ́. Wọ́n ọjọ́ sọ̀rẹ́. Bí ọ̀rọ̀ làákàyè tèmi ti ṣe bọ́lọ̀ ti fi yé mi ni mo ti sọ yìí. Gbogbo bàbá wa tí Ọlọ́run bá ṣàánú tẹ́ ń rí wa, tẹ́ bá rí pé tá a ṣe yìí orí ibi táwọn náà la wà. Ìkànnì tá a dálẹ̀ tí ń jẹ́ ìlú ọmọ Ògbómọ̀ṣọ́ tí bàbá wa Alhaji Abdulyakin YK Wọlé Ọlá tí ń jálága ni ló fà á, kì í ṣe ẹ̀sìn gbogbo tí ń jẹ́ oníṣẹ̀ṣe mẹ́mbẹ́, mùsùlùmí mẹ́mbẹ́, àwa ń fèsì ẹnikẹ́ni kan mọ́ kọ́mọ́ talu kan ní ọkọ̀ torí pé wọ́n lè fi síbì kan bí tọ́ ẹni lè sọ fact bí tọ́ bá wó sí. Salaudeen Ahmad àbúrò mi dáadáa wàyákùn. Mo tún sọ lẹ́ẹ̀kan sí Jàmó, mo fi ọba tó ní èmi búra sí Jamiu, mo fi ọba tó ní èmi búra sí, wàláhí tààlà ẹ̀ ní sàbòsí lórí ọ̀rọ̀ yìí. Mo fi ọba tó ní èmi búra sí, mo kú yó, mo fi jọ́ tí ó kù mí kú Ọlọ́run, mo fi búra. Mi ní sí àbòsí lórí ọ̀rọ̀ yìí, tí n bá rí ní ọ̀sọ̀, tí n bá rí ní ìmọ̀ sọ, tí n bá sì lérí ẹ̀ lọ́wọ́ ní sọ, ní ìsìn ní torí pé ẹ̀yin ọba ní sí wàdọ́là kí ni ó jẹ́ orí bẹ́ẹ̀ ní àsìlù ọ̀rọ̀ yìí. Ọba kọ́ ni ó ní ọ̀rọ̀ tẹ́lẹ̀, ọba ò jẹ̀bi ní àsìlù dáárọ̀ yìí, ọba ò jẹ̀bi anybody. Tọ́ba làwa sì ṣe, wàláhì tọ́ba ni mò ń ṣe lẹ́yìn Ọlọ́run àtànábì, ọba àlùmí ló tún kù. Àti Allaha wa àti Rasula wa ulul amri minkum, náà bá sọ fún wa, àti Allaha wa àti Rasula wa ulul amri minkum, ẹfẹ́ ẹtẹ̀ lọ́lọ́run, ẹtẹ̀ lánàbì àti ẹni tá a bá fi so lórí. Kò wá sí lọ́nà ló gbé lórí, Kìrìsìtẹ́nì tó lè gbé síbẹ̀, ó gbé Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ nìyẹn, ọba lọ́ba ń jẹ́ tọ́jú oníṣẹ̀ṣe lọ́gbà lórí òpó Ògbómọ̀ṣọ́ yẹn á tẹ̀lé. Mo ti fi àwọn ti mọ̀ pé àwọn ọ̀jà mú ilé òun, mo ti mọ̀ pé àwọn kò sí tẹ̀lé káàkiri ní kẹ́ni ìmọ̀ ọjà gbó ogun yẹn lọ́bẹ̀ o, àwọn jàmọ́ yóò tó tẹ̀lé náà ni kẹ́ ẹ sọ bẹ́ẹ̀. Mo jà gbó ọba tìyẹn kan jẹ́ o, àwọn jàmọ́ yóò tẹ̀lé ni, àwọn tó ń tẹ̀lé ni. So bọ́lá ti tọ́lọ́run tó àwọn sí nìyẹn, Ọlọ́run sì jẹ́, Ọlọ́run sọ, Ọlọ́run jẹ́ sọ dáadáa, ẹ fà wá náà lẹ̀. So ìsìlẹ̀ ẹ pé mi ìbú kankan nu yín rí bẹ́ẹ̀ ti ń tẹ̀lé mọ́mọ́ jagbóhun, ẹ má bú àwa náà. Tó bá program mi tó bá ti lè tó bá ti mọ tó fẹ́ sọ tó má wulẹ̀ wo àbí kò kàn wó kó kú ò dandan kọ́. Mi mo ní fóònù mi, mi mo ní dátà, àwọn tí sì ń fún wa tí wọ́n tó ń sọ wá fún wa lẹ́kọ̀ọ́ kan lọ́jọ́ tán lọ́wọ́ wọn, wọ́n mọ́ra wọn. Àwọn tí sì ń tó ń ṣàdúrà fún wa náà pápá yóò ní ká wa, tí ò fi ká wa náà torí kọ̀ ká wa kò sì ní ká wa, wọ́n mọ́ra wọn. Gbogbo wọn lọ́wọ́ bá dúpẹ́ fún gbogbo wọn yẹn, especially àwọn tó jẹ́ family mi, àwọn ẹ̀jẹ̀ mi, àwọn òtí ẹ̀, àwọn ẹ̀jẹ̀ mi tó jẹ́jẹ̀ mi, wọn ò fira wọn pamọ́ nípa pé tọba làwọn ṣe, àwọn wà pẹ̀lú ẹ. Àwọn amúmọ̀ pàtẹ àti Zakariya ọlọ́mọdé àyà rí wọn pẹ́, wọn ò tájà ara wọn. Ọ wà ní pé kínní àfáà Lukman ẹni tí mo tẹ̀lé nù kọ̀ háìdí rẹ̀, tọba ló ṣe ni. So Ọlọ́run kó sànù nìkan wa, kó fi kó má fi wálẹ̀ Ọlọ́run Muhammad ọ̀dọ̀ Ọlọ́run. Rámi ṣe àpọ́grámù yìí, àwa mufti gbogbo Ọ̀yọ́ State, Ọlọ́run bá wa ṣàjà rí pẹ́ o, Ọlọ́run bá wa dúpẹ́, Ọlọ́run bá wa ṣàánú yín jù báyìí lọ. Ọlọ́run ti ń kọ́ yín mọ́ sílátà náà wá, Ọlọ́run mọ́kọ̀dé àwọn ṣe sí Ọlọ́run nàbí lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n kúrò yín lẹ̀ kátó lọ yọ kátó káwọn tó lọ yọ mufti mi. Wọ́n yín lẹ̀ pẹ́ kátó lọ yọ mufti mi. Bàbá wọ́n ẹ dúró sọ́gi ibi tẹ́ dúró sí wa, ẹ má manage, ẹ má manage, ẹ má manage, ẹ gbọ́dọ̀ ẹ gbọ́dọ̀ ẹ má mọ̀ jágbé, ẹ gbọ́dọ̀ manage mọ̀ jágbé bá ṣe. Àwọn èèyàn fẹ́ gbé mi mọ́ ìwà yìí. Àlódìjọ́ tí kábíyèsí bá sọ pé àwọn yọnu gbà díẹ̀ tó ráwọn lọ bá wa, tí màá sí ń bẹ sójú mi fọ̀rọ̀ ní fídíò, tí màá sí ń bẹ ìrìnà àbá ti pé ìsìn bẹ́ẹ̀, mo tún ti pa àwọn tó wà ń bẹ̀. Èmi máa ń wádìí ọ̀rọ̀ dáadáa sọgbọ́, mo gbọ́ tí n bá fẹ́ ṣe, màá ní evidence tí ó lè pè mí nísìnyí kí n máa wíwóró, kí n máa wá nígbà tí no, máa lọ straight. Nígbà tí àwọn alọ́baníkà tí wọ́n lọ sí Ìbàdàn, tí wọ́n lọ kó bìtì fún wọn ni mo ti gbọ́.
Bàbá kan gẹ́ tó wá fẹnu ara sọ fún mi. Mo tó wá pe àwọn tí wọ́n tó wà ń bẹ̀, wọ́n tó wá sọ pé wọ́n ní wàhálà ìgbẹ́ bó ti náà nù. Ẹ máa lu àwọn èèyàn, àwọn jẹ́ran ọwọ́ táwa sọ bí táwa dáhùn lọ́wọ́ yín, sáà lu ẹnìkan yín rí ni. Mo dẹ̀ sọ fún yín tí ì bá ṣe tọrọ pé ẹ ń fi ọwọ́ pé àwa Ọlọ́run ṣàánú wa lọ́wọ́ àbá nàbí èmi olówó ẹjọ́ lọ́wọ́ mi mi gbogbo owó tọ́lọ́run sí mi lówó ẹjọ́ lọ́wọ́, owó ọ̀nà Ọlọ́run jẹ́ máa wọn ná láyé, owó ẹjọ́, owó pàǹgbìyàn lọ kóòtù, Ọlọ́run fún mi rú ẹ̀ ọlọ́wọ́ owó fẹ́ràn lẹ́wọ̀n, Ọlọ́run fún mi owó bẹ́ẹ̀. Tí ì bá ṣe ti bẹ́ẹ̀ ni pé káwọn àjọ máa lura wa ni. Mo fi Muhammad búra, àjọ máa bẹ́ẹ̀ lọ, àwọn àjọ máa lura wa, wallahi tallahi aziz. Sẹ́mi náà máa ń wà dání lẹ́nu àwọn akọ́ wọn fẹ́ kó wa láwọn níjọ inú kí bá kẹ́yìn náà kẹ́kẹ́ ti gbọ́n nìkan, àjọ máa lura wa ni. Mo fi Muhammad búra, ìbọ́kùn gbogbo wa. Ṣùgbọ́n àwọn ni pé bàbá ọba Ghandi ti sọ fún kó wa, ẹ má dá wàhálà lẹ́nu lù mí. Bá a ti mọ̀ pé àwọn kan tiẹ̀ ń fẹ́ wàhálà yẹn tí wọ́n fẹ́ create ẹ̀, tí wọ́n pé nǹkan tí wọ́n wá ní pé ká fi dá ogun lẹ̀, àwọn náà sì ti mọ̀ láfi sí pé àgọ́ pàmò táwọn ṣe tẹ́nìkan lẹ́wà lè jà ní. Tẹ́nìkan lè jà tẹ́wọ́n lágbájá ẹlùbá tó wọ́n wòran ara àwọn tẹ́lú náà lè jà o, ṣùgbọ́n wọ́n ń wò pé jẹ́ni Ọlọ́run. Wọ́n ìsá xaatọ́ bá wọn lè jà ìlú náà kọlu sálámà, wọ́n ìsá xaatọ́ bá wọn lè jà ìlú náà kọlu sálámà, pé tó bá tiẹ̀ ẹ sá mọ̀ lọ kó ń bá mú wàhálà torí ọ̀rọ̀ àná Muhammad nífa sallallahu alaihi wasallam tó ní laysa shadidu man galaba nasa inna man shadidu man galaba nafsahu indal gadab. Ó nífa pé kẹsẹ̀ tó bá múyàn tó bá gbàyàn lẹ́sẹ̀, ó ní alẹ́ pẹ̀lẹ́ tó rí tó lágbá ẹni tó lè kápẹ̀ mi ara ẹ̀ nígbà tí wàhálà bá dé. Ah, ní sùúrù bí àwọn alákàṣe ṣe wọn lágbára tó Ọlọ́run ní fi wálẹ̀, kò ní dà wàhálà mú. Ọlọ́run ní fẹ́ni kankan wálẹ̀ lánàá bí lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹni tó bá dá sí tó láàrẹ̀, Ọlọ́run ní fi yín lẹ̀, ẹ bá wa ṣe àrẹ̀. Gbogbo àwa tá à ń jẹ́ Muslim Justice Forum ní mú kí o, Ọlọ́run ní fi wálẹ̀, a kú òdodo, a kú ìmọ̀ tẹ̀lé òdodo. Gbogbo àwọn tí oríṣiríṣi àwọn èèyàn, àwa bàbá wa Dansoro wòlíì Ọlọ́run Sùjáwàlá Arifin, gbogbo àwọn èèyàn náà ti sọ pé tọ̀ àwa bàbá wa Mufti wọn ìṣèyàn bẹ́ẹ̀, wàlẹ́ wọn ìṣèyàn bẹ́ẹ̀ nítòótọ́ ńlá náà fi jáde pé bàbá Mufti ẹ̀ ìṣèyàn bẹ́ẹ̀, wọn ìṣèyàn bẹ́ẹ̀. So Ọlọ́run ní fẹ́ni kankan wálé lánàá lọ́dọ̀ Ọlọ́run. Lẹ́ẹ̀kan tí a kó múra ọdún léyà ni wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àti láàyè. Ọlọ́run sì bùkún àwọn aláṣẹ kò ní tó àṣẹ nìkankan wa, ọlá ṣáájú ẹ̀dá tí ń jẹ́ ànábì Muhammad. Gbogbo wa Kìrìsìtẹ́nì ni mo kí, Ọlọ́run ní fẹ́ni kankan wá náà lẹ̀. Ògbómọ̀ṣọ́ ní bàjẹ́, ilé ò ní bàjẹ́, ọ̀nà ò ní dàrú, la ilaha illallah. Láìpẹ́ yìí tó ń bọ̀ wá sórí ètò tí màá gbé tí àbá àlàkọ́sì mi tí wọ́n pè wọlé, ẹnìkan ni wọn ní àwọn lè pè wọlé wọn ni ẹ̀ nígbà tí ì ṣe pé bóyá wọn ṣe ń tí ọ̀dà ẹ̀ kò sẹ́ni tí ì ṣe mistake, wọ́n bá ti wá ṣe lórí ẹ̀ ẹ̀hẹ́n ibi tí àwọn mufti ṣe ní ṣe mistake ni wọ́n ṣe yẹn. Ipò táwọn sì sọ la wáyé kí ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀tá ọba, ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀tá ọba lè mọ̀ páwa yìí kì í ṣe alábòsí o. Kò sẹ́ni tó bá ti fèsì làwọ̀ sọ sí kó jẹ́ bọ̀dá mi ń lọ ọ́fíìsì ọ̀dọ́ rẹ̀ bí ti sọ ọmọ sọ yìí. Amadu Ọlákúnlé ọmọ ní Ahmed ọmọ ìyá mi làmẹ́dì fa ìyàwó ẹ̀ Ahmed òfin léwu lẹ́ǹtì ẹ̀ àwọn ìtọ́nà ọ̀ràn wọn nu ẹlòmíì kọ́mọ wá ṣe àìsọpọ̀tì ní so lọ́dọ̀ àwọn tí Ọlọ́run ò ṣàánú, kò sí wàhálà, Ọlọ́run ní fi wálẹ̀ lánàá lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ṣe àpúgbàmù yìí kẹtẹ lọ́fọ̀n like ẹ̀ lónìí jó bàjẹ́, kẹ bá wa comment títí tí wàá látún máa pàdé. Ó pèsè ká tó ṣe prógámù lẹ́ẹ̀kan sí ká tó dé, ká tó wọnú léyà tó mo fẹ́ try láti jẹ́ kí bàbá wa Al-Qasimi kí wọ́n pè sórí ètò láti bá gbogbo òlú sọ̀rọ̀, gbogbo ayé ni jáde tẹ́lá ìdá ìlú ni gbogbo ayé láti bá wọn sọ̀rọ̀. Afẹ́ bí wọ́n lè ra àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan kí wọ́n sì dá wa lóhùn. Àwa kan náà ń bẹ tí jásí mo fẹ́ gbọ́ sórí ètò nínú àwọn tí wọ́n lọ court kíláàsì lẹ́ni tí ṣe program láti fún wa ní update lórí ọ̀rọ̀ court yẹn. Wọ́n àwọn kan ti pè mí tí mo ti ń sọ fún wọn, but ńlá fi máa ṣe live kí gbogbo lè bá gbọ́, gbogbo ẹ̀kọ́ lè pè yàn kọ́ mi lánàá fẹ́ receive sí òfin ní sú wa. So ṣùgbọ́n inshallah ó ṣe é ṣe kí n tún padà gbé wọn wá sórí ètò ìjọ kan náà bákan náà láti fún wa ní update torí pé mi ò dé court. Àwọn tí wọ́n débẹ̀ òun ni wọ́n sọ bí court ṣe lọ àtijọ́ tí wọ́n tún sún court sí. Ọlọ́run bá tó ní wọ́n ní fi wálẹ̀. Ọba Ghandi máa sọ yín dé, má fi nǹkan ṣàláfíà yín kankan ṣẹ̀mí yín. Gbogbo ẹni tẹ́ ń dá sí tọ̀tún lọ́sí àwọn Emmanuel Adé láti lóyìnbó àkín ẹkú ètò kò ní bàjẹ́ sá. Bàbá wa àgbà, bàbá wa Mr Lamid Alhaji Lamidi láti lọ́ba lọ́wọ́ àkín, bàbá wa alága gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́, gbogbo yín ni mo kí. Ya Margaret, gbogbo yín ni mo kí yányán. Gbogbo yín tẹ́ ń nífẹ̀ẹ́ wa, tẹ́ ń ṣàdúrà fún wa, tẹ́ ń bá wa share, tẹ́ ń love, Ọlọ́run tó bàjẹ́ sí fún yín. Jazakallahu khairan jaza. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.